Tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o.
Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o.
Ètò alálùbáríkà àti oníkejì o.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò alálùbáríkà àti oníkejì.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò tó fi tọrọ ètò tún ti dọ́dẹ o.
Ètò tí ó làfijọ́ tí ó làfiwé.
Kò lábùkù kò lábàwọ́n ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Kò lábùkù kò lábàwọ́n ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Tọ́lù tọ́lù.
Kò ṣe bóyá tó sí tọ́lú o.
Tọ́lù tọ́lù.
Kò ṣe bóyá tó sí tọ́lú o.
Nínú ètò
Tẹ́tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
Nínú ètò
Tẹ́tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
Ọba wọn.
Ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni yìí.
Tó ìbéèrè táwọn èèyàn ń béèrè lọ́wọ́ wa ni pé ibo ni ọ̀rọ̀ Mohbad dé dúró? Ọ̀pọ̀lọpọ̀ tó dẹ̀ ń béèrè, èmi ti ṣàlàyé fún wọn, mo ní ìwọ̀nba díẹ̀ ni àwa mọ̀ o lórí ọ̀rọ̀ náà. Ìdí nìyẹn tẹ́ fi rí i pé tá a bá ti dé sórí ètò tó bá jẹ́ ti Mohbad, á fi fún Mohbad lásìkò tó bá yọ. Àbádẹ́ni pé kò sọ̀rọ̀ Mohbad ńlẹ̀, à ń kọjá lọ sórí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ Nàìjíríà nìyẹn. Ṣùgbọ́n àwọn nǹkan kan wà tó jẹ́ pé a fẹ́ kí ẹ̀yin èèyàn, a fẹ́ kẹ́ ẹ mọ̀. Kí náà làwọn nǹkan náà? Òun ni pé ètò kan bẹ tí ẹnìkan forward sí mi. Ibi tó dẹ̀ ti gbọ́ ètò yẹn, ọ̀dọ̀ àwọn platform olórí ẹbí ni. Ìgbà tí wọ́n dẹ̀ forward ẹ̀ sí mi, ẹni yẹn ń sọ nísọ tí ọ̀tẹ̀ ni pé kémi náà gbọ́ adúrú ọ̀rọ̀ tí wọ́n ń sọ sí ẹ bàbá Mohbad, pé kí n wo adúrú nǹkan tí wọ́n dá sílẹ̀, adúrú ọ̀rọ̀ tí wọ́n sọ sí wọn. Wọ́n lèmi náà rí i pé tí mo bá ṣàkíyèsí àwọn kinní yẹn, ó kù díẹ̀ káàtó. Ìgbà tí mo wá gbọ́, ìyàlẹ́nu tó wà ń bẹ̀ ni pé mi ò mọ reason, tàbí kí n sọ pé mi ò mọ ibi tí ẹni yẹn ti wá tí àwọn fi sọ pé lójú tàwọn, gbogbo ẹni tó bá ti ń sọ̀rọ̀ tó tako bàbá Mohbad, wọ́n lọ ta àtàwọn lónítọ̀hún máa jẹ́. Mo wá bí ẹ pé ọjọ́ wo náà ti gbọ́ ètò tiwa gangan kan yìí? Wọ́n làwọn ti ráyè gbọ́ tipẹ́. Mo ní à, àwa náà ti jẹ́ kan nú ọ̀tá yín o, because kò sí nǹkan tó wúni lórí tá a fẹ́ torí ẹ̀ sọ pé a fẹ́ mọ̀ yín bàbá Mohbad. Àwọn nǹkan méjì kan wà tó jẹ́ pé àwa ti sọ tipẹ́, a dẹ̀ ti wòye ẹ̀ tipẹ́. Ìkan nínú ẹ̀ ni pé a ti sọ fún bàbá Mohbad tipẹ́ ike bàbá, bọ́rọ̀ ṣe ń lọ yìí àti gbèsè tẹ́yìn náà ń gbé yìí, ó better kẹ́ tètè lọ sin Mohbad, kó mọ̀ di pé ẹ̀tẹ́ ó máa dé. Gbogbo ìgbà yẹn bàbá Mohbad ò tí ì tẹ̀ báyìí. But àwa ti rí kinní yẹn pé tí bàbá yìí bá pẹ́ jù lórí gbogbo bó ṣe ń ṣe kinní yọ̀bọ̀yọ̀bọ̀ yìí, wọ́n máa tẹ́, wọ́n á dẹ̀ fẹ́ ṣẹ̀sìn, wọ́n á sọ wọn dẹ̀ dáhùn. Ẹ̀kejì ni pé ìgbà tí wọ́n ti dọwọ́rú, tí wọ́n ṣe ti yàtọ̀ sí nǹkan tí àwọn èèyàn mọ̀, á ti tètè pariwo síta fáwọn èèyàn pé ẹ̀yin èèyàn o, ọ̀rọ̀ tó wà ń ta yìí o, bàbá ti yí padà kúrò ní ojú ọ̀nà tá a fi wọ́n sí o, báyìí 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 ló lọ o. So ó jẹ́ kí ọkàn tiwa ó balẹ̀. Ṣùgbọ́n bẹ́ẹ̀ yẹn, gbogbo ọ̀rọ̀ yẹn la máa yà. Màá wá play program tí wọ́n ṣe lọ́dọ̀ àwọn olórí ẹbí yẹn tí wọ́n send. Tó bá wá jẹ́ pé lóòótọ́ ni program yẹn ò dáa, tàbí tó bá pé lóòótọ́ lọ̀rọ̀ tí wọ́n ń sọ kò dáa, tàbí tó kù díẹ̀ káàtó, gbogbo wa á lè jọ fi ojú ara wa, á lè jọ fi rí. A kí gbogbo ẹ̀yin ìyá wa pé ẹ káàbọ̀ sórí ètò. Kí n tó kí ẹ̀yin tẹ̀ ti wọlé, DJ Babjé, ẹ̀ kí àwọn ará lé.
Bàbá. A kí gbogbo ẹ̀yin èèyàn mẹ̀sọ̀, gbogbo ẹ̀yin alálùbáríkà.
Abẹ́ ń bá wọn jà ní.
Èyí mélòó lára mi tí mo fẹ́ báwọn èèyàn dáadáa jà? Èmi kẹ́. Adúpẹ́ lọ́wọ́ gbogbo yín wípé ẹ ṣé o, ẹ ṣé, àdúpẹ́ tó jẹ́ wípé ẹ ń fi ìfẹ́ yín, ẹ fi hàn sí wa ní gbogbo ìgbà.
Adúpẹ́.
Ẹ dẹ̀ jẹ́ kí ó sú yín, kò rẹ̀ yín. Tí ó bá dẹ̀ ti sú yín, tí ó ti rẹ̀ yín, kò lè sú àwa náà, kò lè rẹ̀ àwa náà. Níbikíbi tá a wà yìí, níbi tá a wà yìí, Gbogbo bíkíbi tẹ bá wà, àánú Ọlọ́run, ìyọ́nú Ọlọ́run kó máa bá yín lọ, kó máa bá yín bọ̀.
Àmín o. Àmín, àmín.
Bí ọdún yìí bó ṣe kù péréte kó tán, lágbára Elédùmarè, ìbànújẹ́ ò ní mọ̀ọ́dẹ nìkọ̀ọ̀kan wa.
Àmín. Àwọn ibi tí ìbànújẹ́ dẹ̀ ti wọ̀, kọ́nà bá wa lè jáde.
Kọ́lọ́n bá wa lè jáde.
Olórí àdúrà ni.
Bẹ́ẹ̀ ni. Adúpẹ́ lọ́wọ́ gbogbo yín lẹ́ẹ̀kan sí wípé ẹ ṣé gan. Balógun Babájídé lórúkọ tèmi tí gbogbo yín mọ̀ sí DJ Babs J.
DJ Babs J.
Bẹ́ẹ̀ ni.
Ẹ káàbọ̀ sórí ètò.
Àwa nìyẹn.
DJ Babs J.
Ẹ bàbá.
Ẹ tún káàbọ̀ sórí ètò.
Àwa nìyẹn, bàbá.
Tó ká lo orí ọ̀fẹ́ yẹn ká kí ẹgbẹ́ wa.
Bẹ́ẹ̀ ni, ká kí màmá.
A kí mother general, mother of the nation.
Ìyá àbèjì. Akínyìn o.
A kí mọ̀mọ́ tó jẹ́ pé oyè rẹpẹtẹ níbẹ̀ lọ́rùn wọn. A kí ìyá ẹgbẹ́ wa. A kí our one and only matron, ìyá ẹgbẹ́ QH Radio. Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀.
Lọ́lí Mama, ẹ káàbọ̀ sórí ètò.
Màmá. Lọ́lícious mama.
Bákan náà la kí Mrs Taiwo, ìyálọ́jà wa láti Republic of Ireland.
Akínyìn o.
Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀.
Mr Ayékòótọ́, ẹlẹ́gbọ̀n àgbà as usual, ẹ káàbọ̀ sórí ètò abala kejì, akínyìnpẹ̀ káàbọ̀.
Ẹ káàbọ̀.
Bákan náà la kí Alhaja Daudu, ìyá àdínní wa, akínyìnpẹ̀ kú àtàrọ̀ máa, ẹ sì káàbọ̀ sórí ètò. Mrs Ọmọwá láti UK, ẹ káàbọ̀ sórí ètò. Akí senior prophetess Mama J.
Mama J.
Senior prophetess Mama J, ẹ káàbọ̀ sórí ètò.
Akí màmá o.
Akínyìn bẹ́ẹ̀ ṣe ń wọlé. Bákan náà akí sanwa Mrs Abraham Ìlọ.
Akí màmá.
Akínyìn káàbọ̀. Ìyáàfin tiwa nìkan, ìyáàfin Monique Akin pẹ̀lú.
Akí wọn o.
Yeye àtúnyẹ̀ṣe of QH Radio.
Àtúnyẹ̀ṣe Radio.
Akínkàbọ̀, ìyáàfin Monique.
Akínyìn o, màmá.
Akin pẹ̀lú Mrs Ọmọtọ́lá Ọlánrewájú, ẹ màmá káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀ o.
Dickiness Ọláìdé Adédèjì, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀.
Mrs Margaret Agboola, grandma wa láti UK, ẹ káàbọ̀. Adẹ̀kí Mrs Florence Oyèbánjọ, màmá ní Canaanland.
Akínyìn o.
Ìpè ẹ káàbọ̀ sórí ètò. Bí àwọn ìbá tó ṣe wọlé, a tún máa fi tó yín létí. Àmọ́ kí ìrìn àjò yẹn kó tó bẹ̀rẹ̀ gẹ́gẹ́ bá a ṣe plan ẹ̀, ẹ já sáré mú àwọn ìkéde àti polówó ọjà ká sáré mú wá sí ti gbọ̀yìn. Iléeṣẹ́ QH Property, a sì ń sọ fún yín pé ní abẹ́ iléeṣẹ́ wa yẹn, àwọn nǹkan tá à ń ṣe bẹ́ẹ̀ náà ni pé látàrí ọ̀rọ̀ insecurity tó wà káàkiri ní gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin ìlú, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ò lè lọ lé mọ́, ló fà tọ́pọ̀lọpọ̀ fi ń rò ó. Àwọn tọ́nà ń fún lówó láti ra lé, wọ́n wá sí Ghana, wọ́n wá ra lé síbí. Àwọn tí ò dẹ̀ lówó àti ra lé, wọ́n ń ralẹ̀ wọ́n tó jẹ́ pé wọ́n ń kọ́ fúnra wọn. Àwọn míì dẹ́wà tó jẹ́ pé wọ́n ń ṣe business ilé, wọ́n á rò pé owó táwọn ní lọ́wọ́ ìkílẹ̀ lè fi ṣe ilẹ̀ wọn ní Ghana o. Wọ́n á wo ibi tó jẹ́ new site ní Ghana, wọ́n á ralẹ̀ bí acres of land, wọ́n á dẹ̀ fence ẹ̀. Tẹ́ bá máa tún ta after 2 years, owó tó máa ti gorí kọ̀ọ̀kan kò sọ̀rọ̀ 3 million. Ẹ wá wẹ́n tó bá ra ilẹ̀ bíi 30 plots àbí jù bẹ́ẹ̀ lọ, àbí 20 àbí 10 plots, depend. Kí la fẹ́ fàyọ ni pé iléeṣẹ́ QH Property, àwọn nǹkan tó bá ní ṣe pẹ̀lú property òun là ń dé pẹ̀lú. Ẹja gbọ́ ìpolówó ká tó tẹ̀ iwájú.
Àtúntò àrèrè gbogbo olóríire ní diaspora. Ẹ tẹ́tí sí ìkéde pàtàkì yìí torí pé yóò ṣe yín láǹfààní. Lẹ́yìn làálàá kòókòó jọjọ ẹ̀dá. Ẹ jẹ́ rántí pé lélàbọ̀ sinmi oko. Látàrí hílà ìlò àìsífọ̀kànbalẹ̀ lórí ètò ààbò lọ́wọ́lọ́wọ́ báyìí. Ìdí nìyẹn tọ́pọ̀lọpọ̀ èèyàn ṣe ń wá sórílẹ̀-èdè Ghana láti wá ralẹ̀ tàbí ralé láti forí pamọ́ sí àtàwọn àtẹ́bí wọn. Tẹ́yìn náà bá fẹ́ ralẹ̀ tàbí ralé sórílẹ̀-èdè Ghana, àgàgà nílùú Accra gangan, ilé-iṣẹ́ QH Properties ló ṣe é fọkàn tán. QH Properties lábẹ́ aláṣẹ Alhaji Quadri Hamzat, wọ́n gbá mi tàbí lù mí ní jìbìtì ò sí lọ́rọ̀ tiwọn o. Ìwọ náà wá kàn sí iléeṣẹ́ QH Properties lónìí kó donílé lórílẹ̀‐èdè Ghana. QH Properties wà ní nọ́mbà C533/14, Tẹ̀tẹ̀ Òwúsù Street, Accra ní Ghana, tàbí kẹ́ pè àwọn telephone numbers wọ̀nyí: +233 554 151 659 tàbí +233 578 482 980. Ẹ bá wa dòwò pọ̀ níléeṣẹ́ QH Properties kẹ́ ẹ donílé lórí lórílẹ̀‐èdè Ghana.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy, pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain tí wọ́n máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2, òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí +1 780 802 1142. Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Àtúntò àrèrè gbogbo olóríire ní diaspora. Ẹ tẹ́tí sí ìkéde pàtàkì yìí torí pé yóò ṣe yín láǹfààní. Lẹ́yìn làálàá kòókòó jọjọ ẹ̀dá, ẹ jẹ́ rántí pé lélàbọ̀ sinmi oko látàrí ìlà ìlò àìsífọ̀kànbalẹ̀ lórí ètò ààbò lọ́wọ́lọ́wọ́ báyìí. Ìdí nìyẹn tọ́pọ̀lọpọ̀ èèyàn ṣe ń wá sórílẹ̀-èdè Ghana láti wá ralẹ̀ tàbí ralé láti forí pamọ́ sí àtàwọn àtẹ́bí wọn. Tẹ́yìn náà bá fẹ́ ralẹ̀ tàbí ralé sórílẹ̀-èdè Ghana, àgàgà nílùú Accra gangan, ilé-iṣẹ́ QH Properties ló ṣe é fọkàn tán. QH Properties lábẹ́ aláṣẹ Alhaji Quadri Hamzat, wọ́n gbá mi tàbí lù mí ní jìbìtì ò sí lọ́rọ̀ tí.
Iléeṣẹ́ OEA tún gbé tuntun dòde. Àwọn náà pé gbogbo ènìyàn ẹ̀mí àbọ̀. Àìsàn káìsàn èyí tó lè dé bá ní, iléeṣẹ́ OEA ló máa bá ẹ ṣẹ́gun ẹ̀ o. Nílé lóko lẹ́yìn odi láráyé tí mọ̀ wọn. Iléeṣẹ́ OEA number one ni wọ́n jẹ́. Ní tewétegbò oríṣiríṣi oògùn ìbílẹ̀ náà ń gbé jáde fún ìlera, fún àǹfààní gbogbo ènìyàn. Gbogbo products wọn ó wà lóríṣiríṣi àwògbà àrùn, ó ṣiṣẹ́ fún gbogbo àrùn èyí tó ń bẹ lára wà ní capsule, ó tún wà ní olómi. H3 supplement fún ìfúnpá gíga, GT12 ìtọ̀ ṣúgà ló ń ṣiṣẹ́ fún abàtì, fún gbogbo ohun tí ó bá jẹ́ á lè digest. Blood booster, àfikún ẹ̀jẹ̀ nínú àgọ́ ara wa. Ka 360 ó fọ̀dọ̀ tí ẹ̀jẹ̀ ara ají pépé. Ààtò inú eegun ló ń ṣiṣẹ́ fún àròmọ̀lẹ́ẹ̀gùn. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Olórí gbogbo wọn ní Túnde o, Túnde kit ṣàníyò fún gbogbo ogun tó ń bẹ lára, spiritual problem ó ti lọ. Ó yá, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀. Iléeṣẹ́ OEA ló ń pè yín kẹ́mí àbọ̀ o. Àìsàn káìsàn tó ń bẹ lára, ẹ̀mí àbọ̀, tẹ̀ bá ti débẹ̀ ó lè lọ pátápátá, ẹ̀mí àbọ̀.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí wa ní OEA compound, along Old Ondo Benin Express Road, nítòsí Bena Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ìlẹsẹ̀ Ìjẹ̀bú, nípínlẹ̀ Ògùn. Telephone +234 915 957 9685 tàbí +234 818 653 6480. OEA, àwọn gangan lọ̀gá.
Tó bó ṣe jẹ́ òun náà nìyẹn láti lè ṣe OEA. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa tó ti wọlé sórí ìlà bá ṣe ń sọ̀rọ̀ yìí. Mr Adéwùmí láti Amẹ́ríkà.
Láti Amẹ́ríkà.
Àwọn náà ti wọlé.
Ẹ káàbọ̀.
Akí Mr Adéwùmí pé ẹ káàbọ̀ sí orí ètò yìí. Ọmọ Jagun láti Libya.
Láti Libya.
Àwọn náà ti wọlé. Bákan náà, Ọláìyàbọ̀ gbogbo Malaysia.
Gbogbo Ẹ káàbọ̀.
Àwọn náà ti wọlé sórí ètò. Mrs Motúnráyọ̀ Owólabí, ẹ káàbọ̀ sórí ètò.
Káàbọ̀.
Mr Ọlá láti Houston, Texas. Alhaja Kudrat láti Amẹ́ríkà, ẹ káàbọ̀. Mrs Angela Kẹ́hìndé Mamukuyomi,
Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀ sórí ètò.
Adẹ̀kí Mrs Ọlábísí Ọ̀nàsànyà, ẹ káàbọ̀ sórí ètò. Síbẹ̀síbẹ̀, báwọn yẹn bá tún ṣe ń wọlé, a máa fi tó yín létí. Mr Moses D1 láti France, ẹ káàbọ̀ sí orí ètò sá. Tó DJ Babji, A máa play voice yẹn, àjọ wa gbọ́.
Bàbá.
Ẹ tó send fídíò náà, wọ́n ní àwọn olórí ẹbí wọ́n náà sọ̀rọ̀ tó pọ̀. Ẹni yẹn rò kí bóyá àwa ṣe ń kọrin tá a fi ń kí bàbá Mohbad sìn ni. Lẹ́ni yẹn wá sọ pé àkémi náà wò ó pé ní táwọn olórí ẹbí sọ ó ti pọ̀ jù. Ìgbà tí mo máa wá gbọ́, mo rí i pé ó jẹ́ ọ̀rọ̀ tó jẹ́ pé àwọn ń discuss bí wọ́n ṣe máa ń discuss ẹ̀ lọ́dọ̀ wọn.
Lọ́dọ̀ wọn.
Lẹ́ni yẹn wá kà kún pé wọ́n ń bú bàbá Mohbad. Ẹ gbà, ẹ kàn bá ń tẹ́ play, ẹ já gbọ́ díẹ̀ nínú ọ̀rọ̀ yẹn. So tó bá jẹ́ pé ọ̀rọ̀ yẹn pọ̀ jù lóòótọ́, gbogbo wa á lè mọ̀.
Ó lọ irú ẹ lówó ju bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ lọ. Àgbà yóò lè ní ẹ, ó lè ní, ó lè ní wọ́n kíní burúkú yìí. Mo ti sọ fún yín tẹ́lẹ̀tẹ́lẹ̀, ìran wọn yẹn, ìran olójú kòkòrò, ìran aláìmoore ni. Awítà ìwí olówó ń ṣépè lóru, ń gbọ́ wọn ló ń ṣépè lóru. Tí bá gbọ́. Yes sir.
Fabio, ọ̀rọ̀ tó sọ ń pa owó yìí lẹ́ẹ̀kan, ó ṣe mistake.
Okay.
Ó ṣe mistake, màá sọ mistake fún ẹ. Ẹ ló.
Olórí ẹbí.
Yẹ ẹ tètè sọ̀rọ̀.
Ẹ wò ó, sọ́rí àárọ̀ yìí, ẹ kò yẹ kó má rí bẹ́ẹ̀. Ìgbà tí bàbá lọ, ẹ̀rí ọdún bẹ̀rẹ̀ kẹ̀tẹ̀. Ẹ ṣe bí àkọ́dá oró kò dàbí àdàgbẹ̀yìn. Ẹ òun náà wá ṣe fún yín, ó fún yín ní làǹbà. Ó ní 500K tó yẹ kó òun fún yín, òun máa fún ọmọ Douglas yẹn. Ọmọ yẹn ti ròǹdì 300. Ẹ jókòó, ń gbọ́ gbogbo ẹ̀. Ẹnìkan tó wá kọ́ sí comment section pé Sansisi, ẹ pé Sansisi àti Taiwo, ó lóun ò ní pé anybody lórí case Mohbad. Ó lóun ti sọ fún wọn ibi tó yẹ kán lọ. Ó ní bábá dẹ̀ lọ síbi tó òun kan lọ yẹn, tí wọn bá ti bẹ́ẹ̀ ni yẹn, òun á tún direct wọn lọ another state. Ó lóun ti sọ fún bàbá yìí pé kí bàbá lọ sí Mohbad.
All right.
Ṣé lórí?
All right.
Tó làǹbà tó fún wọn nìyẹn. Bàbá, ẹ ti rí báyìí. Ẹbí ò fẹ́ ṣe accountability pẹ̀lú gbogbo àwọn public tó sanwó fún yín. Ṣùgbọ́n bẹ̀rẹ̀ tó sọ pé ẹ títí àtọ́yìí ti review láti má lè gbogbo account tẹ rí yẹn, láti má lè fi sílẹ̀. Èyí náà jẹ ojú yín tí kò yín ò ní àyè láti sọ nǹkan kan fún yín ju pé ẹ kó gbogbo agbára yìí, because ó ti rí gbogbo account tó wà lọ́wọ́ èyí.
All right, jọ jẹ́ pé mi padà.
Owó pọ̀ ń bẹ̀. Ẹ tún lówó ju òun lọ, ó lọ lówó ju òun lọ.
Pé mi padà.
Bàbá ẹ lóòótọ́, ẹ dẹ̀ ń parọ́, ṣùgbọ́n bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ó ti expose yín fún general public pé ẹ kì í ṣe lóòótọ́.
Yes, Kò ṣe olóòótọ́.
Labi, nǹkan tí mò ń sọ òun lélẹ́yìí, Mama T ló correct, Mama T correct nǹkan tó sọ, ó correct. Balance yẹn ló ṣì wà níbẹ̀. Wọn ò lè mọye tó kù nú ẹ̀, wọn ò dẹ̀ lè mọye tó gbà nú ẹ̀. Àwọn náà lè mọye tó àwọn gbà nínú desk, nínú dashboard wọn ló máa ti show òun ní balance iye tí wọ́n dá sí.
No, sir. No, sir.
Mr. Labi, ní sùúrù Bálàtì. Èyí tí wọ́n fún statement of account tó send sí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, ó ti show everything jáde pé iye báyìí ni charges ó wà ń bẹ̀, pé charges is 808 plus ní GoFundMe charge wọ́n tó yọ nínú owó yẹn. Balance tó kù, balance tó wá kù bẹ́ẹ̀ is 000. Èyí tí mama tí lọ show ló lọ tó lọ ṣe é sìn.
Wọ́n ti gba gbogbo owó tó yẹn mì pé GoFundMe ti wà empty bó ṣe wà yìí.
You understand? Eléyìí ti empty, ó ti empty báyìí. Eléyìí ní pé tẹ́lẹ̀ bá lọ tẹ́lẹ̀ yìí sí, bá lọ tẹ́lẹ̀ yìí sí kó máa gbé wá fún yín ni mama tí send sí yìí, but the original one, statement of account gangan gangan gangan, òun ni wọ́n send sí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀.
Rárá, tí kò sówó kankan lórí ẹ̀ mọ́.
Kò sówó kan lórí ẹ̀ mọ́.
Ìjà ń bẹ̀.
Kò sówó kankan lórí GoFundMe mọ́.
Àti owó kan wà ń bẹ̀, àti pé owó kan ò sí níbẹ̀. Bọ̀bọ̀ tó ti ń dì náà tipẹ́ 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 tipẹ́, àti pé owó wà ń bẹ̀, ṣáfà máa stress ara wa ni, àti pé owó ò sí ń bẹ̀, ṣáfẹ́ stress ara wa ni. Nǹkan tó tí àwa establish bíbá yìí ni wípé Ó ti fi ojú olóore, ó ti fi gúngi, ó ti fi yé gbogbo àwọn public, gbogbo Nigerians nílé lóko, labroad, everywhere, wípé òun ò kì í ṣe, òun ò wá láti léere. Àgbà ò kọ́gbọ́n o. Kò mí pé nítorí pé ẹ ti rí ọmọ ọdún mélòó ni, kò tí pé 60 yes. Ọmọ ọdún mélòó ni bí bàbá Mohbad jẹ wá, kò tí pé 60. That doesn't mean wípé nítorí pé age ẹ̀ bó ṣe dàgbà 50 something ni, it doesn't matter. Mo ṣe ń wò ó ju Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ lọ, àbí ó ju Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ lọ? Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ dẹ̀ ní ọpọlọ jù lọ. Diplomacy ni máa yẹn lò fún inú máa yẹn ò dùn rárá, ìyẹn Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, torí pé ah, máa yẹn ó máa useless gan. Bàbá Mohbad ó useless gan. Ó wà very very stupid, he is a very stupid man. Tẹ́lifíṣẹ́ bá ti rí máa yẹn tí máa mọ̀ pé oníjìbìtì ẹ̀dá kan ni. Ó gbádùn gbogbo owó yẹn, ọmọ yẹn ó tún wá ń wọ owó láti gbé flight láti Èkó lọ sọ́dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀. You are a very useless man. Ọlọ́run, mo mọ nǹkan tí mo sọ o. Kí èèyàn tún máa tọrọ owó flight.
Ẹ wá wò pé kí ló ṣẹlẹ̀, báwo ló ṣe ṣẹlẹ̀?
Ẹ báwo ṣe Ọlọ́run ò lówó mọ́tò? Ṣé gbọ́ ẹ mọ program tí bọ́lá láti ṣe ní some weeks ago tí mo sọ fún pé máa yìí retirement ẹ̀ ló prepare sílẹ̀. Ọlọ́run tẹ̀ ló ní ìgbà àti àkókò, òun ló ní ẹ̀mí gbogbo wa. Ìwọ tó ń kówó pamọ́ sínú retirement ẹ̀ tó ló ń kó pamọ́ gbogbo owó GoFundMe àwa àti àwọn ìwà ó máa wà very stupid gan, àti mú ìwà àti gbogbo yín pátápátá àti gùrẹ́sì tẹ́ ń pín gbogbo owó oògùn àwọn olè elépo aláta. Ẹ wo gbogbo àwọn tó wà ní comment section, a máa rí àwọn èèyàn bẹ̀ tó yẹ pé a ti ra data, wọ́n ṣàfẹ́ gbọ́ Bùrọ̀ Láti, wọ́n ṣàfẹ́ gbọ́ ọ̀rọ̀ Mohbad ṣá, wọ́n ṣàfẹ́ ẹ̀wòrán nísìn. Ó ti já wọn, ó já wọn tọ̀ mọ́, ó já wọn kulẹ̀. So ẹ jẹ́ kí wá sọ díẹ̀ o, mo ti gbẹnu mi dákẹ́.
All right, ẹ ṣé sà.
Mo fún mọ́fì kan sí bóyá ẹ rí.
Ẹ jọ Bólú, Ọlọ́run ń bẹ. Ọlọ́run ń bẹ. Ẹni tí ó bá ti sọ̀rọ̀. Afẹ́ni.
Bọ́lá tí ẹ ká sọ.
Ẹ ká sọ.
Ṣe rí ẹ kòkòrò àlàtí. Ó cover nǹkan tẹ́ ń kà lọ yẹn. Ó cover Access Bank fún bàbá Mohbad. Ó fẹ́ gbẹ́nu lé Access Bank account kó máa sọ lọ. Ó cover ẹ̀, Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ò fẹ́ kó sọ̀rọ̀ nípa ẹ̀ mọ́. Wọ́n ti ṣe kó tó di pé wá síbẹ̀, wọ́n ti ń bẹ bàbá Mohbad. Sorry, bàbá Mohbad ti ń bẹ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ láti máa open up everything, torí tí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ bá sọ gbogbo kinní, ó lè stone bàbá Mohbad. Ó cover ẹ̀ níwọ̀nba pé ah, nǹkan tí owó tí wọ́n ti dá fún máa yìí ó ti pọ̀ jù, ti GoFundMe, Access Bank, Wema Bank àti báǹkì míì, FCMB, gbogbo ẹ̀ ní Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ mọ̀. Tó bá ń sọ lẹ́yìn kọ̀ọ̀kan, wọ́n á stone bàbá Mohbad pa ni. Wọ́n mọ̀ pé ó wà ń bẹ̀. Then again, Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ní kí bàbá Mohbad kó lọ sí, kí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ní kí bàbá Mohbad kó lọ sí Mohbad. Ó sọ nínú ọ̀rọ̀ ẹ̀ ní first day.
Ẹ̀ka.
Ó ní kó lọ sí bàbá Mohbad.
Ẹ káàsán, Mr. Latif.
Ẹ jọ, wọ́n sọ̀rọ̀ lọ́wọ́.
To me, Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ó try láti cover ẹni. Again, Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ó ti mọ gbogbo àṣírí bàbá Mohbad.
Tá bá ti gbọ́ díẹ̀ sí ká sọ̀rọ̀ nípa
Ó ti mọ̀ pé ó lè ní olójú kòkòrò ni. Gbogbo owó tán ní kó ṣe accountability tí ò lè ṣe fún public. Now ó wá ti tẹ́ra ẹ̀ ń bẹ̀ yẹn pé owó tó ní kò lówó, ò lówó, owó tó fẹ́ fún ní ẹ má fún lówó yẹn mọ́, they should give it to another person. So nǹkan tí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ṣe fún nìyẹn. Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ó cover ẹ̀ gan o, ó cover bàbá Mohbad o láti bá yẹn kó pa kó stone. I mean, that's my own submission, sir.
All right. Ọlọ́run bẹ.
Olórí ẹbí, ẹjẹ jẹ́ ń sáré ṣe, ẹjẹ ń sáré sọ̀rọ̀, máa drop on sim drive. Lórí ọ̀rọ̀ GoFundMe yẹn, link tó tí mo send tí tẹ open yẹn, nǹkan tí àti Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ àti everybody, nǹkan tí everybody rí nìyẹn. Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ò lè rí statement of account GoFundMe, kò rí. Reason ni pé ó béèrè lọ́jọ́ yẹn.
Ó lè rí bóyá wọ́n download ẹ̀, wọ́n send ẹ̀ sí.
Bàbá Mohbad Òun náà ni wọn ò lè download ẹ̀ ju nǹkan tá a download yẹn lọ, lórí ẹbí.
No, wọ́n lè download ẹ̀ ló.
Now, Aa kan lè ṣàlàyé fún yín.
Hello, wọ́n lè download ẹ̀ because wọ́n even gan tó bá fẹ́ gba lórí paper gan, kó bá fẹ́ gba statement lórí paper account gan, ó lè gbà. Ìlú òyìnbó láwa wà ń bí báyìí, ó dẹ̀ ní wọ́n lè download.
Ok, ní ọjọ́ yẹn, eléyìí tó ń show fún everybody lọ́dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ was this link. Ibẹ̀ gan.
Ẹ̀gbọ́n yìí, comment section, ṣọ́ lè download àbí wọ́n lè download?
Ah, mi sí, èmi ò sí ìlú òyìnbó, mi mọ̀.
Wọ́n lè download bí mo ṣe báǹkì rí.
Tí GoFundMe ni o, tí GoFundMe là ń sọ o.
Ah, wọ́n ṣe lè download, kò sákàǹtì kan. Ẹ paper account gan lè download statement ń bẹ̀.
Wọ́n lè download system of account lórí fóònù. Wọ́n lè ṣe.
Ó lè download ẹ̀, kò sí nǹkan tí ò ní statement of account. Kí paper tẹ kí ló kọ ẹ̀, GoFundMe náà ní ó máa ní statement. Gbogbo transaction bó ṣe wọlé, ó gbọ́dọ̀ ní.
Ìgbà tó jẹ́ pé àwọn ló ní, àwọn tó ní access sí lè download ẹ̀ náà, ṣe bá àwọn ló ní access sí, àwọn ló lè send ẹ̀ sí.
Nǹkan tí mo sọ nìyẹn.
Wọ́n lè download ẹ̀.
Ẹ jẹ́ kí n land sódà kẹ́ lè mọ ibi tí mo head to. Ìgbà tó béèrè lọ́wọ́ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ níbẹ̀ yẹn lọ́jọ́ yẹn, tó béèrè lọ́wọ́ bàbá Mohbad, ó ní Múyìwá is my brother that know everything about GoFundMe. Bóun ò mọ nǹkan kan pa ẹ̀, wípé àfi tó bá pè wá.
Irọ́ ni.
Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ wá.
Bàbá ẹ̀ ló irọ́ ni bàbá Mohbad.
Èmi kò mú sọ bẹ́ẹ̀.
Irọ́ ni wọ́n máa promote yẹn bíbá, irọ́ ni.
Ẹ ṣe
It's a lie, it's a lie.
Wọ́n máa gba yahoo ń pajàre.
Irọ́ ni, mo ní èèyàn ń parọ́.
Ó ń parọ́ ni. Kí ló tí ò
Báwo ni ò ṣe ní bọ̀bọ̀ kò mọ bó ṣe ń wọbẹ̀ ni? Àbí bàbá Múyìwá máa kàn déédéé lọ withdraw owó without pé bàbá Mohbad ò mọ̀ ń pa owó tó withdraw náà ti ní bí ò ti ní dariwo? Àbí Múyìwá fẹ́ withdraw owó without bàbá Mohbad consent?
Tó possible ni? Tí signatory ló máa wà ń bẹ̀, tí signatory ló máa wà ń bẹ̀.
Apart from three signatory, Múyìwá ò lè gbójú láyà. Òun àti bàbá Mohbad jọ ń ṣe yahoo yahoo ni, wọn ò lè fira wọn lẹ̀. Ó máa communicate. Múyìwá ló mọ bó, Múyìwá ló ní access sí GoFundMe, ló máa sún owó yẹn. Ṣé á wá sún owó? Wọ́n ti jọ yọ percentage, wọ́n ti jọ pín owó láàrin ara wọn. So ṣé wọ́n wá yọ owó yẹn, bàbá Mohbad ò ní mọ̀ ń pa ẹ̀ ní ọ àti ní gbọ́nbì báyìí? Wọ́n ní ó wá ń tibà ẹni tó ń pa irọ́, èèyàn tó lóun ò mọ̀ kankan pa
Àmì wo ní fetí yẹn gbọ́rọ̀.
Now, DJ Babjé.
Bàbá.
Gbogbo àwọn ọ̀rọ̀ tí wọ́n ń sọ ní ọ̀dọ̀ àwọn olórí ẹbí, ṣé bàbá Mohbad ò kí ń parọ́ ni àbí báwo? Torí ẹni tó sẹ́ndí fídíò, àwọn ti fi ojú ọ̀tẹ̀, wọ́n ti fi wò ó.
Wọ́n ti fi wò ó.
Wọ́n ní lórí platform olórí ẹbí, wọ́n ní wọ́n ti ń sọ̀rọ̀ sí bàbá Mohbad jù ń bẹ̀. Wọ́n á sọ fún ọmọ ní Evangelist Stephen, ẹ káàbọ̀ sórí ètò sá. Mọ́rẹ̀mí Àjàǹṣòro, ìyá Èkìtì, ẹ káàbọ̀. Mr Sanyaolu Akínpẹ̀, káàbọ̀. Mo wá sọ fún wọn, mo ní gbogbo ọ̀rọ̀ tí wọ́n ń sọ yìí, tẹ́ wá sọ pé wọ́n ti sọ̀rọ̀ sí bàbá Mohbad jù, mo ní gbogbo tẹ̀ ń sọ yìí sí tàbá ní ká wò, ṣé lójú tí èèyàn dáadáa ni bàbá Mohbad sọ? Lójú yín, àwọn olórí ẹbí, àwọn ni wọ́n ya èèyàn burúkú. Bí wọ́n ṣe ń sọ̀rọ̀ sí bàbá Mohbad yìí, ṣé a lè sọ pé kò yẹ kó rí bẹ́ẹ̀? Ẹ rí i pé wọ́n ń sọ pẹ̀lú confidence, olórí ẹbí gan sọ pé onírọ́ ni bàbá Mohbad. Àwọn tí ó wà lórí kinní wọn náà sọ pé ẹlòmíì tiẹ̀ ń pè wọ́n lólè, ẹlòmíì tiẹ̀ ní wọ́n wà láti ìdílé rẹ̀. Mo rí i pé máa kan tiẹ̀ ń bẹ́ẹ̀ mẹ́tò sọ̀rọ̀ kan tọ́rọ̀ wọn fẹ́ jọ tayé bọ̀bọ̀ báyìí. Ṣe ìpàdé bọ̀bọ̀ máa ń sọ̀rọ̀ kan pé ara bàbá Mohbad ni Mohbad ti mú ìwà àìnítẹ̀lọ́rùn, ìwà ọ̀dàlẹ̀, because bàbá Mohbad da àwọn tó pọ̀ gan. Ìbéèrè tá à ń béèrè lọ́wọ́ àwọn tí wọ́n sọ pé, in fact, a rí lára wa ń bíbà tó jẹ́ pé wọ́n ti wà lórí platform bàbá Mohbad. A rí lára àwọn ìyá wa míì tó jẹ́ pé àwọn àti bàbá Mohbad sìn 5 and 6 ni wọ́n. Pẹ̀lú gbogbo nǹkan tá a ní òda tí wọ́n ṣe yẹn, a tún rí lára wa ń bíbà yìí tó lọ jókòó tí wọ́n. Kódà wọn lè bẹ̀rẹ̀ program kan mọ́ dàkọ wọn. Dáa wọn á ní ọdúpẹ́ lọ́wọ́ great kìíní wa o, ọjẹ́ great tàbá ẹ̀ mọ̀mọ́ tá a fún lóko ń bí. Inú mi tiẹ̀ wá dùn pé wọ́n ti kúrò ní club bí àwọn ti lọ sí club bàbá Mohbad nìyẹn. Kí lè lè sọ pẹ̀lú gbogbo àwọn ọ̀rọ̀ yìí?
Alhaji, ṣe rí ní tilẹ̀ ń tọ́lọ́hún, ní tilẹ̀ ń tọ́lọ́hún, bí mo ṣe wà yìí, mi ò like kí Wọ́n máa sọ̀rọ̀ sí bàbá Mohbad, but òótọ́ ọ̀rọ̀ ò ní ní ká má sọ òun. Òótọ́ ọ̀rọ̀ kò ní ní ká má sọ òun.
Kò ní sọ pé ká má sọ òun.
Kí dẹ̀ ló fa gbogbo eléyìí náà ni wípé
Ah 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 ah, Miss Fọláṣadé láti Amẹ́ríkà, àwọn náà ti wọlé sórí làbá ṣe ń sọ̀rọ̀ yìí.
Ẹ káàbọ̀ màmá.
Ẹ káàbọ̀ sórí ètò.
Ta ló fa, kí ló fa gbogbo eléyìí ojú wípé àìgbọràn bàbá Mohbad ló fa gbogbo eléyìí.
Ọmọ jagun láti Libya, ẹ káàbọ̀ sórí ètò.
Àìgbọràn wọn náà ni wípé torí ta bá sọ pé àìgbọràn, àwọn kan believe wípé a fẹ́ máa control bàbá Mohbad
Nígbà yẹn.
Nígbà yẹn pé torí pé a fún wọn lówó, ṣé ẹ wá mí pé ká máa pàṣẹ fún wọn?
Níwàá àdìpàṣẹ.
A dẹ̀ pàṣẹ.
Ìmọ̀ràn lásán là ń fún wọn.
Ìmọ̀ràn tá a dẹ̀ ń fún wọn ni wípé
ẹ má tẹ̀ ẹ má lọ tẹ́, ẹ má lọ tẹ́.
ẹ má lọ ṣe kínní kẹ ẹ má lọ tẹ́. Ṣẹ́ríbi tó ẹ ń bá lọ yìí,
Ó kò ìparun ní.
ẹ má padà yẹ̀yẹ́ ara yín.
Àmọ́ bá a ṣe sọ tó wọ́n ṣe.
Adẹ̀ ké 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 ké.
Ẹ wá wo adúrú orí tí bàbá Ẹ wá dúró orí tí bàbá ṣe báyìí.
Wọ́n wá sọ wá di aláṣejù.
Ṣé tá a bá dá gbogbo èèyàn wà á dá mọ́, àtàbẹ̀rẹ̀kẹ̀tẹ̀ àtàwọn olórí ẹbí àti ẹ̀yẹ kúdí àti gbogbo anybody ò dá.
Everybody wà dá mọ́.
Tí bàbá ni bàbá Mohbad nìkan ló dá, ló ṣe máa ń dùn pé láwọn ìyá wa mi tó jẹ́ pé ẹ jẹ́ àjọ báyìí tó ṣe tí ò dá wí, àwọn tó lọ jókòó tí onítọ̀hún.
Ẹ ṣe rí bí kálukú ṣe ìrí ẹ bẹ́ẹ̀ mi ṣe rí, ó yàtọ̀ sí bẹ́ẹ̀ yín ṣe rí.
Ah, ìrìkúrì lẹ rí tẹ̀ bá rí tí mo rí o.
Ẹ ṣe rí.
Pé èmi kan mo rí etí gbogbo etí gbogbo etí gbogbo èèyàn rí.
Ẹ mo kàn ń sọ Alájì.
Tẹ bá ní à fún àpẹẹrẹ ń sìn kọjá pé ẹ̀yin nìkan ẹ̀rí tó yàtọ̀ sí tí mo rí, irú nǹkan tí mo rí, irú ẹni Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ rí, irú nǹkan tí mo rí làwọn olórí ẹbí rí, irú nǹkan tí mo rí ní Yèyé Kúdí rí, irú nǹkan tí mo rí lọ́pọ̀lọpọ̀ èèyàn rí, ní gbogbo àwọn blogger rí lẹ́fọ̀.
Alájì. Mo ń gbọ́ yín.
Ẹ wá ní rírí tiyín nìkan yàtọ̀. Ẹ wò mí, tẹ́ ẹ bá fẹ́ ṣe dáadáa, ìtẹ́ ẹ rí ọ kẹ́ ẹ filẹ̀ kẹ́ ẹ rí táwọn èèyàn rí.
Ẹ èmi náà wá tó wá gbégbá báyìí, Alájì, ẹ ti sọ tiyín, èmi á wá gbégbá báyìí. Alájì, tí n bá débi tí ẹ ọ̀rọ̀ yín náà ni mo máa tẹ̀lé. Ẹ jẹ́ kí n sọ báyìí. Lọ́jọ́ kìíní àná tí a mú ẹjí tí wọ́n ti máa ń sọ̀rọ̀ èèyàn kan létí yín,
Ok.
tẹ́ adẹ̀ believe pé ayé bọ̀bọ̀ bọ́ ṣe rí lọ́ ṣe fi ń wúwà sẹ́ni yẹn. Alájì, lóòótọ́ ayé bọ̀bọ̀ náà ní tiẹ̀, àmọ́ nígbà tẹ́ni yẹn ṣe mọ̀ pé àwa believe pé bí wà ayé bọ̀bọ̀ ṣe rí ló ṣe fi ń wùwà sẹ́ni yẹn. Àmọ́ ṣe mọ̀ pé ẹ tí nígbàgbọ́ wípé ẹni yẹn ni ò ní wà.
Ẹ má jẹ́ àfi tí òjò wúra wọn. Ẹ má jẹ́ àpẹ́jù lórí ọ̀rọ̀ yìí.
Ẹ̀mí ara àpẹ́jù, Alájì.
Ọ̀rọ̀ èèyàn méjì lẹ́ ń sọ yìí.
Ẹ bẹ́ẹ̀ ni.
Ẹ má jẹ́ àpẹ́jù ká lè lọ síbi tá à ń lọ.
Ẹ bẹ́ẹ̀ ni.
À ń sọ̀rọ̀ gbogbo ayé.
Gbogbo ayé mo mọ̀.
Ṣé àpọ̀rọ̀ èèyàn méjì lẹ́ ń sọ yẹn?
Ẹ mo mọ̀, mo mọ̀.
Ẹ rí i pé tá à ń sọ ni pé ẹ wo tẹ́ ẹ sọ lẹ́ẹ̀kan pé ìgbà tá à ń fún bàbá Mohbad mọ̀ràn, àwọn kan dìde, wọ́n ní iṣẹ́ fẹ́ mọ control wọn ni, Wọ́n rí wa bí ọ̀tá.
Control wọn ni. Bẹ́ẹ̀ ni.
Òótọ́ ọ̀rọ̀ làdé ń sọ.
Bẹ́ẹ̀ ni.
Ìgbà tó yá, àníkàn lọ sí Mohbad, àwọn èèyàn ní tá à ń sọ òdà. Ṣé ẹ ti rí bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀ ni.
Ẹ wò ibo làwọn èèyàn wá padà sí báyìí.
Bẹ́ẹ̀ ni.
Ọdún síbẹ̀síbẹ̀ bá ṣe sọ fún wọn, wọn àtòrí ẹ̀ gbọ́.
Wọn ò torí ẹ̀, bẹ́ẹ̀ ni.
Ibi tí mo tiẹ̀ ń lọ ni pé kó jẹ́ mi gangan ni mo bá ro nǹkan, wọ́n á rí pé tí mo rò yẹn, èmi nìkan ni mo rò, tọ̀dọ̀ tí yàtọ̀.
Yàtọ̀.
Irú tẹ́yìn wá rò láyé bọ̀bọ̀ tó rò, ó lè má ti tẹ̀mí lọ́rùn dáadáa. Mo tún rí èèyàn mi tó tún ṣe kẹta, ìtẹ̀yìn tó rí ẹ̀tún di mẹ́ta, ẹ̀ ń di mẹ́rin, tí pé rírò tí yín àti tẹ́ rí ó ń papọ̀. Ṣẹ́rí tí ẹ̀ bá jẹ́ pé ẹ fẹ́ ronú jinlẹ̀, màyà ń díje bá kí lẹ rí pẹ̀lú tẹ́ sọ yìí gánà pé gbogbo yín nǹkan kan náà lẹ mọ̀ rí.
Ntí ibi tẹ́mi ń bá ọ̀rọ̀ tìbí yẹn lọ ni wípé ẹlòmíì wà Tí wọn ò bá ti ṣe é kan lójú.
Ẹ wo mi, ẹ mọ Irọ́ ni, ẹ mọ̀ dá wọn lóhùn, DJ Babs.
Kò ń gbàgbọ́.
Ṣé ẹ rí ẹlòmíín wà ọ̀dà ìbọn kan ló ń bọ èṣù. Ṣé wọn mọ̀ pé èṣù ọ̀dà ni? Wọ́n dẹ̀ tó jáde sára wa, wọ́n tó sọ fún yín pé èṣù làwọn ń tẹ̀lé ń tà wọ́n. Ẹlòmíín rò pé wò kọ́rọ̀ lè bá a dùn, àbá àjọmọ́ dàrú, bàbá lè bí ọ tẹ̀lé. Nígbà tá a jọ ríran, àjọ rí tó ń lọ.
Torí
Ẹ máa gbọ́n sí nígbà tẹ́ni tí wọ́n bá tí ì ṣe hàn, ṣé bàbá Mohbad ọbẹ̀ ọmọ onítàn lórí nìkan tó kọ́ tó mọ̀ pé kíní yẹn ọ̀dà?
Ẹ ó dìgbà tó bá já wọn náà ní tán mọ̀ táwọn náà rí wá regret.
Tàmá wo? Tàmá àwọn ló fẹ́ já wọn nígbà tí ìpẹ́jọ ń gbénú ilé? Ok, ẹ wò ó sì báyìí, tàmá wọn ò jọ ṣiṣẹ́, wọn ò ṣèyàwó wọn, wọn ò jọ gbénú ilé. Ẹlòmíín wà tó jẹ́ pé ó kàn mọ́ ń láìka ariwo social media pé wò ó kákàjọ máa pariwo kó lè máa dùn.
Ó dà.
Ok, ẹ wò ẹ wò gbà tí ayé kò tọ́ ti ń pariwo.
Tẹ́ bá sọ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni.
Ibi tí mò ń lọ fún tẹ́ fi tí ọ̀dà Tẹ́ fi gẹ́tọ̀ ọ̀rọ̀ mi ní gbogbo ìgbà yẹn, àwọn ìyá wa kan wà, kí ló máa ṣe pẹ̀lú àwọn ayé kò tọ́?
Tí ọ̀rọ̀ yín yé mi o. Wọ́n máa ní àwọn ò like Tọ́jà, bẹ́ẹ̀ ni.
Wọ́n mọ̀ báyé kò tọ́ jà. Nígbà tọ́rọ̀ yẹn níyì ni o.
Bẹ́ẹ̀ ni.
Láti bí going to 2 years.
Bẹ́ẹ̀ ni.
Ṣé in fact àwọn táwọn ṣètò gan máa ń rò pé, ah, ibo láyé kò tọ́ ti rí combination gbogbo táwọn ń sọ yìí.
àwọn Bẹ́ẹ̀ ni.
Ìgbà kan làwọn ìyá wa kan tiẹ̀ ṣépè fún ayé kò tọ́ pé tí wàá fẹ́ kọ́ ló ń bínú sí i, ẹ wá máa gbọ́ kírú àwọn ìyá yẹn wá rí gbogbo adúrú tí bàbá Mohbad ṣe left and right kan tó ní bàbá Mohbad yẹn náà làwọn tó fẹ́ tẹ̀lé kẹwàá lódìjọba tó ṣe hàn wọ́n. Ṣé àwọn àti bàbá Mohbad jọ ń gbélé ní kí náà fẹ́ ṣe hàn wọ́n?
Wọ́n ṣe bẹ́ẹ̀ ni.
Ọ̀rọ̀ dàbí ọ̀rọ̀ pé ẹnìkan wà, ẹ mọ̀ pé mọ̀ dàrú, ó ń dàlúrú ni.
Ó ń dàlúrú. Bẹ́ẹ̀ ni.
Ẹ dẹ̀ ti mọ̀, ẹ wá sọ, ẹ wá rò pé wò ó, àìbẹ́ nìkan ti pè wá sórí ètò ìrí tó ní gbogbo tí bàbá Mohbad bá ṣe kó ṣe, bó ṣe rí kó burú tó, bàbá Mohbad làwọn sì máa tẹ̀lé.
Òun máa Bẹ́ẹ̀ ni.
Wà á dẹ̀ sọ pé opinion tiwọn nìyẹn.
Bẹ́ẹ̀ ni.
Àwọn èèyàn kan náà ló ń tẹ̀lé Èṣù.
Bẹ́ẹ̀ ni.
Ibi tán kan ti ń tẹ̀lé Jésù, tán kan tẹ̀lé Ànábì, ẹnìkan lé Èṣù làwọn tẹ̀lé.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀ sá lè force wọn.
Láéláé.
Ẹ mọ bọ́rọ̀ yín bọ̀.
So lórí ọ̀rọ̀ yìí, ta ló fà á bí ojú wípé bàbá fúnra ara wọn ló fọwọ́ ara wọn fà á?
Bẹ́ẹ̀ ni.
Gbogbo ohun tó ṣẹlẹ̀ yìí, bàbá fúnra ara wọn ló fọwọ́ ara wọn fà á.
Ṣé bí gbogbo
Kì í ṣe pé bóyá àwọn kan ló ń dì pàǹpá àbáwọn kan ni wọ́n ń fi ọ̀tẹ̀. Eléyìí ò ń ṣe ọ̀tẹ̀.
Ọ̀tẹ̀kẹ̀. Ṣé bí gbogbo àgbáyé Ẹ wò pé ní gbogbo àgbáyé ti fi ìgbà kan wà lẹ́yìn bàbá Mohbad rí.
Eléyìí gbogbo èèyàn ló rí. Ó ṣe wá jẹ́ pé at once náà ni gbogbo àgbáyé náà tún wá pull out Ẹ Ẹ ṣẹ́rí Aláàjì, ó yé mi ní side tọ̀rọ̀ tèmi o, bọ̀ èmi kàn fẹ́ clear àárín tàwọn tí ẹ̀ ń sọ yẹn ni wípé lábẹ́ bó tilẹ̀ wù kó rí, mo mọ̀ pé wọ́n á ṣe nǹkan kan tó máa dùn wọ́n lọ́jọ́ kan tá wọ́n á dẹ̀ decide.
ẹ̀yìn wọn. Tí mo ń sọ nìyẹn sẹ́ẹ̀. Ẹ wò. DJ Babs, bàbá Mohbad ò ní nǹkan tó fẹ́ ṣe mọ́. Ó ti ṣe gbogbo tó fẹ́ ṣe tán, ó ti bà tó fẹ́ bàjẹ́ tán.
Bó wá sì ń dùn mọ́ àwọn yẹn náà ní.
Àwọn ṣe rí ẹni tó mo sọ fún yín, ẹni tó bá ṣì ń tẹ̀lé bàbá Mohbad, mi mọ́ tá a lè pọ̀rọ̀ wọn. Bóyá àwọn kan rò pé wò ó jẹ́ àjọ mọ́ dàrú àwa lẹ́yìn ẹ̀. Ẹ tí gẹ́tọ̀ tí mò ń sọ.
Mo get point yá Aláàjì.
Ókè, ẹ máa wò sí èèyàn bíi 1,000 wọ́n rí ọ̀rọ̀.
Náà bẹ́ẹ̀ ni.
Ẹ máa gbọ́ o.
Bẹ́ẹ̀ ni. Mo ń gbọ́ yín, Aláàjì.
Èèyàn bíi 1,000 jọ wà lójú kankan náà tẹ́lẹ̀, ó wá yá 1,000 ni wọ́n o, 800 tó ó tiẹ̀ kéré. Ẹ wá padà rí èèyàn 950.
950 tọ̀ntọ̀n.
Ìyẹn gan tó kéré. Ẹ wá rí èèyàn bíi 960, 970 wọ́n padà. Ẹ̀yin 30 wá ní ẹ̀ tí ì rí tí wọ́n rí, ọ̀tẹ̀ ti wà ń bẹ̀. But opinion tẹ́ni yẹn, wọ́n lè tẹ̀lé wọn o, bọ̀ ká ti mọ̀ wípé wọ́n ràn bàbá Mohbad lọ́wọ́. Torí ẹ bá ok, ẹ wà tá a bẹ̀rẹ̀ justice, gbogbo wa justice là ń wá o, justice là ń wá o, justice là ń wá o. But ìgbà tó yá, a kàrí pé bàbá Mohbad ń da justice rú, wọn kọ́ dẹ̀ tó ń tẹ̀lé lọ.
Bẹ́ẹ̀ni.
Ẹ ò gbà, ẹ wo orun tí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ṣe fún bàbá Mohbad.
No, it's an insult.
Ojú kan gbá Ojú kan gbá etí èèyàn ní gbangba lọ.
Insult tó pọ̀ tó.
Bàbá Mohbad fi ẹ̀rín wọlé. Ìgbà tí wọ́n fẹ̀rín wọlé, bàbá Mohbad ní àwọn dúpẹ́ náà Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ pé ọjọ́ kan wá express feelings àwọn. Ìyẹn ní ọ̀rọ̀ feeling yìí kọ́ ní tá a bá wa o.
Tá a bá wa.
Àṣírí tó wá ń di ọ̀rọ̀ yìí òun la wá tú. Nígbà tí bàbá Mohbad tó ní àwọn máa mú rìsìkì nìkan wá, ó ní òní olónìí láṣẹ accountability ẹni tẹ́ wà lórí ètò láìfì sínsìn láyẹjú ẹ̀. Ó tún fowó tàn wọ́n lọ sọ́tún.
Inú wọn ti dùn, ó tó dá padà, ó tó withdraw, ó yẹ̀yẹ́ bí wọ́n yẹn fàyàn lásọ ya, but kò láriwo nú.
Kò láriwo nù.
Ibi tí mò ń lọ ni pé tábà rẹ̀ tó ṣe tí ó dáa,
Ẹja
àjọ panu pọ̀ láti bá wí, ká wá ní gbogbo tí bàbá Mohbad ṣe yẹn, kẹ́nìkan wá ní òun ò tí ì rí tí wọ́n ṣe. Ẹ no, ẹ bá tètè lóun ò tí ì rí, ó tó simple bí ẹ tó sọ pé lójú tòun ìtàn sì ń ṣe dà.
Dà.
Ọ̀tọ̀ tẹ́ ẹ tó sọ pé à, èmi ò dẹ̀ tí ì rí tẹ̀yìn rí o, ẹni yẹn tó try. Ọ̀tọ̀ lẹ́ni tó rò pé ah, bàbá yẹn òun ló dáa jù, ẹ fi ilẹ̀ bẹ́ẹ̀, bàbá yẹn sì lè yẹn dáadáa, gbogbo ẹ̀yin yòókù lẹ̀ dá, àwa bíi 1,000 plus, so èèyàn kan dáa ju gbogbo wa lọ. Ó mì pé tọ́báláwo ò dáa, ẹ jẹ́ ká agree, ṣùgbọ́n ẹ̀kẹ́tẹ́ ló tún dáa mọ́ báyìí. Gbogbo effort àwọn olórí ẹbí, àwọn náà dáa. Yomi Fabiyi, òun náà dáa.
Alhaji.
Àwọn tẹ́lẹ̀ ọmọ ológo, àwọn náà dáa. Gbogbo èèyàn àwọn kú yèyé kú ní, àwọn náà dáa. Bukky Jesse tó tiẹ̀ jẹ́ pé wọ́n jọ jẹ́ pàdé, òun náà dáa.
Alhaji.
So, ẹ mọ bọ́rọ̀ yín bọ̀.
Gbogbo ohun tó ṣẹlẹ̀ yìí, lọ́dọ̀ tèmi, bàbá ló fọwọ́ ara wọn fà á.
Àwọn náà ni.
Kí dẹ̀ ló báwo dẹ̀ ni wọ́n ṣe fọwọ́ ara wọn fà á náà ni wípé Ká ní pé wọ́n ti gbọ́ ọ̀rọ̀ tí QH ń bá wọn sọ láti lẹ̀ wípé bàbá, ibi tẹ́ ẹ mórí lé yìí, ọ̀nà ò sí ń bẹ̀ o.
Àwọn náà fà á.
The best thing ni wípé ẹja ṣe báyìí, ẹja ṣe báyìí, kó lè bá tún dùn, ẹja ṣe báyìí. Tí bàbá bá ti gbọ́ ni, ọ̀rọ̀ yóò ní débi tó dé yìí.
Ṣẹ́rí tí àwọn ò fi gbọ́, tí wọ́n fi gbọ́rọ̀ yẹn, òun náà ni pé àwọn mọ ṣẹ́rí kò sóòótọ́ ọ̀rọ̀ kankan bí ikú Mohbad yẹn.
Bẹ́ẹ̀ ni.
Ní tí wọ́n fi gbọ́rọ̀ tá à ń sọ ni pé àwọn mọ̀ pé àwọn ń tan gbogbo ayé ni. Ẹ wá èèyàn tó pé determination láti ilẹ̀ ni pé òun fẹ́ tan gbogbo ẹgbọ́n tí ìyá Mohbad ń sọ ńgbà yẹn, ẹgbọ́n tí Wùmí ń sọ, àwọn yẹn ò wá justice.
Bẹ́ẹ̀ ni.
Torí gbogbo wọn ti jọ ládéhùn.
Wọ́n ti jọ ládéhùn.
Ó ní nǹkan tán ti jọ sọ.
Tó ti jọ sọ.
Ó wá ń yà wọ́n lẹ́nu pé báwo ni máa ṣe ń ṣe bí wèrè báyìí, ṣé bá a ti jọ sọ̀rọ̀ yìí, kí ni wọ́n tó wá bá jáde pé justice for Mohbad?
Tí wọ́n
Báwo ọ̀rọ̀ tí gbogbo wa ti jọ sọ?
Tó yẹ ká ti rọra gbà síbẹ̀ ká ti kí gbogbo ẹlẹ́ ti tán síbẹ̀.
Kí mo fẹ́ fàyọ ni pé bàbá ti mọ̀ láti lẹ̀ pé kò sí nǹkan tó jọ justice. Àwọn ti mọ̀ pé àwọn fẹ́ deceive àwọn èèyàn ni. Ẹ wá advice ẹ tó fẹ́ deceive èèyàn, ṣé bó náà mọ̀ pé tóun ṣe, ó mọ̀, ó túmọ̀ tó ṣe, ó dẹ̀ mọ̀ pé òun fẹ́ deceive àwọn èèyàn ni. Ṣùgbọ́n tó ṣẹlẹ̀ ni pé wọn bá ti ṣe ní mọ̀jàmọ́sá.
Bẹ́ẹ̀, ibi tí mò ń.
Ṣé ẹni bá ṣe ti gẹ́ ẹ mọ̀ bọ́ ṣe ti gẹ́ẹ̀tì owó díẹ̀, ó yẹ kán ti múrí kó sílé, kán wá tọ̀nà sí original òótọ́rọ̀ kán ní tó ìgbà tá a ní ká lọ sí ọmọ ká ti lọ sí.
Bẹ́ẹ̀ ni.
Ṣé ọ̀rọ̀ máa débi tá à ń dé dúró báyìí?
Because nígbà yẹn náà, mo rántí wípé a pè wọ́n, á dẹ̀ ní bàbá, níbi tá a bọ́rọ̀ dé yìí, ṣé kò ní jẹ́ wípé, mo rántí ọ̀rọ̀ yẹn gbà yẹn o, ṣé kò ní jẹ́ wípé ká lọ sí Mohbad ní solution tó máa wà lẹ́yìn sìn, ká dẹ̀ máa bá justice for Mohbad lọ?
Ọ̀rọ̀ òdẹ̀ tí ìdàrú báyìí gbà yẹn.
Ọ̀rọ̀ tí dàrú báyìí torí pé àwa ti ríbi tọ́rọ̀ ń lọ, but bàbá insist, bàbá sọ̀rọ̀ lórí lọ́jọ́ ẹ̀, wọ́n dẹ̀ ní láyé táwọn ò bá ti rí justice fún Mohbad, àwọn ò ní tí ì sin. Alhaji, ntẹ́mi kò fẹ́ sọ náà ni wípé ṣé bí bàbá ṣe fẹ́ ṣe justice lọ tí ń ṣe yìí?
Òun náà mò ń sọ, ṣé pé báyìí fẹ́ ṣe sìn, ẹ jọ, tí wọ́n bá rate kìíní yẹn, ìyá Mohbad àti bàbá Mohbad, ta ló tẹ́jú ní wọn báyìí? Ìyá Mohbad gbogbo yẹn ṣépè fúngbà kan, ṣó tẹ́ tó bàbá Mohbad báyìí?
So kò tẹ́ tó.
Ẹ wọjọ́ tí ẹ̀gbọ́n yìí, ẹ̀gbọ́n tó wà lọ́dọ̀ àwọn olórí ẹbí yìí, ẹ̀gbọ́n Lágàtà, ẹ wọjọ́ tí wọ́n pieces bí bàbá Mohbad ṣe ń gba owó TikTok.
Bẹ́ẹ̀ ni.
Now bàbá Mohbad ó dẹ̀ jáde, wọ́n á máa ní àwọn èèyàn ń fi òkú ọmọ àwọn pa owó.
Pawó.
Ìbéèrè ni pé kí ló ṣẹlẹ̀ sáwọn yẹn? Ìyẹn dẹ̀ wá kéré lẹ́gbẹ̀ẹ́ cash tó ń wá.
Physical cash Transfer tó ń ṣe.
Bó ṣe wá lọ díẹ̀ yẹn, kán dẹ̀ ti rò pé ah, kí wàhálà tó dé, ẹ tètè fẹ̀yìn lẹ́ lórí ọ̀rọ̀ yìí.
That is it.
Ẹ lọ sin ọmọ yìí, kẹ́ẹ̀dẹ̀ sọ fáwọn ẹ̀gbẹ́ ti gbà fọ́ lọ́hùn, torí pé èyí tó jẹ́ kí n sọ fún wọn gbà yẹn, nǹkan méjì ni. Ní tí mo ṣe fún wọn láàdífáìsì kan lọ sin ọmọ yẹn, ǹjẹ́ pé nǹkan méjì ni mo rí tó yẹ sọ fún wọn. Alákọ̀ọ́kọ́ ni pé mo ní bàbá, tó bá pẹ́ fẹ́ ṣòpẹ́ nífẹ̀ẹ́ Mohbad, ìgbà yẹn ni ọ̀rọ̀ yẹn ṣe ń lọ bí ọdún kan àtòṣù 4. Mo ní tẹ́ bá fẹ́ ṣòpẹ́ nífẹ̀ẹ́ Mohbad, ṣe rí sùtánà white tẹ́ máa ń wọ̀ yẹn, aṣọ yẹn ló yẹ kẹ́ ẹ wọ̀ tí wọ́n fi máa sin ọmọ yẹn. Irú aṣọ yẹn, ẹ wá lè ra irú ẹ̀ kó pọ̀.
Irú aṣọ tó yẹ kẹ́ máa wọ̀ láti fi respect pé lóòótọ́ lẹ nífẹ̀ẹ́ tẹ̀ ń jà fún. Mo ní kò sóò lójú yín pé ẹ̀ ń wá justice o. Ẹ̀yin tó jẹ́ pé tẹ́ ẹ bá dé party, ẹ yàgbádá, ẹ gẹ̀ fìlà, ẹ bu ẹ̀rìn, ẹ dì máa wọ̀nyẹn, ẹ bá wọn ya fọ́tò gẹ́gẹ́ bí celebrity. Kò sóò lára yín pé ẹ̀ ń wá justice. Bàbá, tẹ́ ẹ bá mọ̀ pé ẹ̀ ń wá justice lóòótọ́, ẹ máa wọṣọ àdúrà. Ìjọ tí mò ń sọ ìta ni yóò sọ pé tí mò ń sọ yìí ò dáa, ká lè mọ̀ pé bàbá yẹn ó kà lára o. Aṣọ àdúrà ní kẹ́ ẹ máa wọ̀, ẹ má ríra yín bí celebrity. Ìyẹn jẹ́ yọkàn. Ẹ̀ẹ̀kejì, bàbá sọ fúnra tiwọn pé àwọn lágídí. Ibo lágídí fẹ́ gbé yín lọ? Agídí ló ń yẹ̀yẹ́ yín báyìí.
Torí nígbà tá a nídìí wọn kọ́ lọ agídí gan wọn ò lò.
Àsìkò agídí gan wọn lò nígbà yẹn. Ẹlẹ́ẹ̀kẹta ń bẹ̀ ni pé yàtọ̀ fagídí, bàbá tó ní gbéraga. Ọ̀tọ̀ ní gbéraga, ọ̀tọ̀ la gbogbo àwọn nǹkan tó pé kò wúlò fún gbèsè ayé ọmọlúàbí làwọn ní. Wọn lágídí, wọn ní gbéraga, wọn ẹ̀yin lè wà ń patí ẹ̀ bàbá bá ẹ lọ sí báyìí. Nígbà tí gọ́fúnà dé ẹ̀dẹ̀ lẹ́hùn níta ẹ̀ ń sọ lẹ́nu òjò mọ́ bẹ́ẹ̀ ṣe ń múra. Àmọ́ gbà tá a sọ, a lè mọ ẹṣin lọ sódò ni.
Bẹ́ẹ̀ ni.
Ìgbà tí wọ́n dẹ̀ ti gbọ́, ok.
Alájì.
Ẹ wo ibi tọ́rọ̀ dídúró báyìí.
Lọ́dọ̀ tèmi, bí mo ṣe ń sọ lọ, bàbá ló fọwọ́ ara wọn fà gbogbo wọn ò yẹ̀yẹ́ bàbá Mohbad o. Analysis ló ń ṣe o, kálukú náà dẹ̀ ń sọ opinion tiẹ̀ ni o.
Ìyẹn àwọn olórí ẹbí.
Àwọn olórí ẹbí.
Ẹ̀gbọ́n àwọn sọ̀rọ̀ tó pọ̀ gan.
Bẹ́ẹ̀ ni, analysis tí wọn náà lọ ń ṣe. bó bá dẹ̀ ṣe lè wọ, bó bá dẹ̀ ṣe lè wù kálukú, bó kálukú bá ṣe rí ọ̀rọ̀ náà ló ṣe lè gbé ọ̀rọ̀.
Gbogbo àwọn tó dẹ̀ sọ̀rọ̀ Gbogbo àwọn tó dẹ̀ sọ̀rọ̀ yìí, gbogbo àwọn tó ń sọ̀rọ̀ yìí, gbogbo wọn pátápátá ni wọ́n ti support bàbá Mohbad rè.
To me. Gbogbo everybody ló ti support bàbá Mohbad.
Gbogbo pátá dàn.
Àmọ́ gẹ́gẹ́ bí n tẹ́ sọ, ṣé at the end of the day, at the end gbogbo kìíní, ṣé bẹ́ẹ̀ náà ni gbogbo àwọn tó ń sọ̀rọ̀ yẹn náà lọ hate bàbá tó?
Tí mo ń sọ nìyẹn, tí mo ń sọ nìyẹn.
Ṣé kò tiẹ̀ wá sí làákàyè nínú gbogbo ohun tí wọ́n ń sọ pátápátá?
Ẹ wò gbà tí gbogbo wa pín sójú kan, kákan sọ àwọn èèyàn díẹ̀ kí n tiẹ̀ mí tiẹ̀ rántí ẹ̀ blogger yẹn púpọ̀ náà. Ẹ wo orú Yèyé Kúdí nígbà tọ́rọ̀ yẹn serious.
Bẹ́ẹ̀ ni, táwọn tiẹ̀ ń jà.
Táwọn tiẹ̀ tó ń jà pẹ̀lú Bukky Jesse.
Bẹ́ẹ̀ ni.
Táwọn ìwé ọ̀rọ̀ yẹn tún fàjà tiwọn.
Wọ́n tún fàjà.
Now wọ́n dọ́dọ̀ Oríyọmí nìbàdàn.
Bẹ́ẹ̀ ni.
Now Bẹ̀rẹ̀kẹ́tẹ́ tí wà ń bẹ̀, Yomi Fábíyì wà ń bẹ̀, àwa wà ń bẹ̀, àwọn olórí ẹbí wà ń bẹ̀, àwọn bloggers náà, Tẹ́ni ọmọ ológo wà ń bẹ̀, àwọn èèyàn pọ̀ bẹ́ẹ̀ yẹn tó ti jẹ́ bloggers tí wọ́n pọ̀ gan.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ ni.
Everybody wá team up lẹ́yìn bàbá Mohbad.
Bẹ́ẹ̀ ni.
Meanwhile, gbogbo ìgbà yẹn, ọ̀tọ̀ ni táwa ń rò pé à ń jà fún.
À ń jà fún.
Ọ̀tọ̀ ni tí ó wà lọ́kàn bàbá àdèmọ̀. Bàbá dẹ̀ gbé gbogbo wa sáré.
Àwa tún wá dúpẹ́ lọ́wọ́ pé wọ́n tẹ̀ tó wá gbé wa sáré. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ, àwọn ọ̀rọ̀ yín náà lèmi náà tún kò tí jáde, tó dẹ̀ jẹ́ wípé òótọ́ ọ̀rọ̀ tó yẹ kí bàbá listen sí. Nígbà tí ọ̀rọ̀ ti rí bó ṣe rí, ẹ ti get àwọn nǹkan tó yẹ kẹ́ get. Ṣé àánú ti sọ àtún ní sọ pé ọ̀kánjúwà tún wà lára nǹkan tó ń ṣe bàbá báyìí mọ́ báyìí?
Ṣé ìwé lára táwọn olórí ẹbí sọ nínú fídíò tí wọ́n ní.
Bẹ́ẹ̀ ni.
Kápẹ́ lómi bá ṣe rówó díẹ̀ yẹn kán dẹ̀ tọ́nà ẹ̀sọ́ tọrọ. Gbogbo yẹn pariwo pé Mr. Muyiwa wọn yẹn sọmọ ìyá wọn kàn pa kàn ríra wọn yẹn ni. Bàbá kan fọ mo pàdé ẹnìkan tó mọ gùrẹ́ sí ntẹ́ni yẹn sọ fún mi, ah, àwọn tó wà social media ọ̀dẹ̀ ní mọ̀, ah, bàbá Mohbad fọ́ ni o, fọ́ ni gan, because ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ni wọ́n á sọ. Bàbá tó sọ pé àwọn èèyàn fòkó mọ́ àwọn pawó, wọ́n dẹ̀ sọ pé àwọn òkè ń parọ́ ń tà wọ́n.
Bẹ́ẹ̀ ni.
Òótọ́ ọ̀rọ̀ làwọn máa ń sọ. Wọ́n ní gbogbo èèyàn fòkó ọmọ àwọn pawó. Wọ́n àdẹ̀ dárúkọ ara tí wọ́n mọ̀ pé àwọn náà fi ń pawó. Àwọn tí ìgbà tí wọ́n tú àwọn èèyàn tí ẹ lọ síbi cash, ẹ wo bí bàbá ṣe ń kanjú pé ẹ tètè máa yọ owó yẹn jáde, mo nídìí owó. Ẹ ò bá tẹ̀gbọ́n lágàtà yẹn tán ṣàlàyé gbogbo àṣírí tó ń bẹ́nu bọ́ ṣe ń gbowó, bọ́ ṣe ń gbowó.
Gbogbo ọ̀rọ̀ yẹn jáde
Bàbá tó láwọn ń parọ́, wọ́n lè yẹn fún kó máa wọn gbowó. Àwọn náà ò dẹ̀ sọ fáwọn ẹ̀ pé àwọn náà fi ń gbowó.
Táwọn fi ń gbowó. Ṣé ẹ ti parọ́ láàrin yẹn?
Ẹ wo Ọ̀rọ̀ wọn yẹn ó ṣe díẹ̀.
Alhaji. Ṣe rí ọ̀rọ̀ wọn, ó máa ń dùn mí pé ẹni tá a ti fìgbà kan tá a ti fi support, kí wọ́n máa rí pé wọ́n ń yẹ̀yẹ́ nìyẹn. Òun ló ṣe máa ń tì mí la ṣẹ́rí. Kì í ṣe pé mi ò lè fìbínú sọ̀rọ̀ Lórí ọ̀rọ̀ bàbá.
Èyí tí ẹ nídìí kéèyàn fi bínú sọ̀rọ̀.
No, like no, No, ìbínú tí mo ń sọ ni wípé kí n fi ìtara bí ọ̀rọ̀ yẹn bó ṣe dùn mí wípé.
Èmi tí mo sọ̀rọ̀ sí, ṣé èmi ni mo fi sọ̀rọ̀ báyìí? Ìyá take it easy náà ni. Olúwa, take it easy ni.
Àmọ́ the only thing tí ṣẹ́rí, àsìkò ronú pìwàdà gan ò sí mọ́ báyìí.
Ó ti late.
Ó ti late.
Ẹ mọ̀ tó wá tún fa fọ́ ni.
The best thing náà ni.
Níbi tó wá fọ́ ni àkọ́kọ́, àsìkò ìrònúpìwàdà ó ti late. Síbẹ̀síbẹ̀, bàbá ò tó wá ready láti tún ronúpìwàdà tàbí láti bẹ̀bẹ̀.
That is it.
Ìgbà tí bàbá ṣe dáàrin kan, àwa sọ̀rọ̀ kan ní nítorí ran bàbá yìí lọ́wọ́lọ́wọ́ báyìí, àfi kan jáde kan ní kí gbogbo èèyàn má bínú.
Má bínú, asọ́nbí báyìí pé kọ́ apologize.
Ẹ rántí, Ìyẹn lọ bí Ìyẹn lọ bí 6 months ago.
Asọ́nbí. Bẹ́ẹ̀ ni, pé kọ́ apologize fáwọn èèyàn wípé ah, báyìí kàṣà, because ìgbà yẹn ni ọ̀rọ̀ accountability tó fi ń gbóná.
Sí ẹ bẹ́ẹ̀ ni, síbẹ̀ bàbá ò lè ṣe, ó ní wọn lára.
Táwọn èèyàn dẹ̀ tún sọ wípé wọ́n ìgbà yẹn tún ni ọ̀rọ̀ lọ́ọ̀yà.
Bẹ́ẹ̀ ni. Now, nígbà tí bàbá sọ pé bàbá tó bá fẹ́ sọ̀rọ̀, wọ́n á máa mọ́jú gbínrín, wọ́n á máa mọ́jú, wọ́n á máa díjú, wọ́n á dẹ̀ láwọn ìparọ́. Ẹ máa gbọ́.
Ìyẹn life ni.
Wọ́n á láwọn ìparọ́.
Life ló fà.
Wọ́n á dẹ̀ máa díjú, wọ́n á dẹ̀ máa mọ́jú, wọ́n á láwọn ìparọ́. Ṣùgbọ́n gbàtà láwọn kì í parọ́, wọ́n ní One Radio, wọ́n ti ẹ̀rọ tí QH Radio Wọ́n wá ní One Radio ṣe mistake send owó sínú àkáǹtì yẹn, wọ́n dẹ̀ láwọn ìparọ́.
Ọ̀rìn tí QH.
Ṣé àkáǹtì, ṣé yẹn wọ́n ṣe mistake send owó sínú àkáǹtì? Báwo lẹni yẹn ṣe àkáǹtì number tó ṣe mistake send owó sí?
Nọ́mbà yín.
Ìyẹn jẹ́ ẹyọ kan. Ẹ̀ẹ̀kejì, ṣé mistake ni àkọ́kọ́, mistake lẹ́ẹ̀kejì, mistake lẹ́ẹ̀kẹta? Wọ́n sì láwọn ìparọ́ náà ni.
Wọn ò parọ́.
Ẹ jẹ́ aṣojú òpó lẹ̀ ká gbọ́n táwọn ará lè fẹ́ sọ.
Alájì, ọ̀rọ̀ tèmi ni wípé kọjá kan wọn lọ sin Mohbad. Ọ̀rọ̀ yìí, táwọn bá sì fẹ́ máa jà lọ, no problem. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ mi dẹ̀ ṣe sọ ní bí ọ̀sẹ̀ bíi mélòó kan sẹ́yìn pé bó bá di January, tá a bá gbọ́ news, á sọ.
Hello.
Eba tó fẹ́ jábọ̀. Hello.
Hello.
Ẹ káalẹ́ o.
Ẹ láwùjọ bẹ́ẹ̀.
Àwa nìyẹn, bàbá.
Ẹlẹ́gbọ̀n àgbà.
Èmi nìyẹn o, Aláàjì, mo kí yín o.
Ẹ ti ń lo lógò yé Èkìtì lọ́fẹ̀ẹ́ o.
Ìyá mi náà ni wọ́n wá gbà fún mi bẹ́ẹ̀ náà ni. Aláàjì, ẹ má gbàgbé invitation tí mo fún yín o, ẹ jọ̀ọ́ o.
Ok.
Gbogbo ilé ni mo fún o.
Ah, ok. Ṣé gbogbo ilé lẹ fún?
PH family ló wà bẹ́ẹ̀.
Ah, bọ́ọ̀lù yóò ṣe á débẹ̀.
Ah, ẹ̀yin náà lè wá bá wa mójútó, ẹ jọ̀ọ́. Àwọn onígbàwó gbọ́wọ́ o.
A jẹ́ pé ẹ wo gbogbo ilé mi máa sọ, ẹ dákun, gbogbo ilé, ọ̀rọ̀ táyé kò tó rán mi létí ọ̀rọ̀ ni o. Ó ní nǹkan kan táyé kò tó fẹ́ ṣe.
January 11 ni o.
January 11, ó ní nǹkan kan táyé kò tó fẹ́ ṣe, ó dẹ̀ wà very important lẹ́kọ̀ọ́. Wọ́n dẹ̀ náà sọ fún gbogbo QH Radio family, ẹ jọ, ẹ tí ó bá ra ticket fún mi tí màá fi lọ o, torí mo wàhálà mo ti gbàgbé tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Wọ́n dẹ̀ ní gbogbo QH Radio làwọn pè nánà pé gbogbo QH Radio yìí, wọ́n dẹ̀ náà fẹ́ kí n wà bẹ́ẹ̀ torí mo rí kinní yẹn, ó gbé ayé kò tọ́rù gan. Ẹ̀yin ìyá wa, mo ti tú ẹ̀ sí yín o. Ẹ tí ó bá yára ticket fún mi tí màá fi lọ́ngbà yẹn o, ẹ jọ̀ọ́, tí a bá rẹ tó lè rà fún wa o, ẹ máa bọ́rọ̀ yín bọ̀.
Tó mo kí àwọn ìyá wa o, mo kí àwọn bàbá wa, mo kí everybody o.
Yes, sir.
Ojú òní sí wa o. Ìwọ̀nba tó kù kọ́dún yìí parí, àní tí ìbànújẹ́ lò ó.
Yes, sir. Àmín o.
Àárò pin ẹ̀ àti orí bẹ̀rẹ̀ ọdún tuntun àti orí ọdún tuntun lágbára Ọlọ́run o.
Àmín o.
Àní sàárẹ̀ o.
Àmín.
Àní sọmọnù, àní sọkọnù, àní sọyanu o.
Àmín o.
Tó èyí tẹ́ gbé wá lálẹ́, Aláàjì, lákọ̀ọ́kọ́, ṣẹ́rí ẹni tó send program yẹn sí yín tó wá sọ wípé platform olórí ẹbí wípé wọ́n sọ̀rọ̀ sí bàbá Mohbad àbí wọ́n ń tàpù bàbá Mohbad. Tá a bá wo ìgbésí ayé irú ẹni yẹn, tá a bá wò sàkún irú ẹni yẹn, Aláàjì, mi ò rò pé mo fẹ́ láti sọ̀rọ̀ eléyìí, mi ò rò pé irú ìgbésí ayé ẹni yẹn máa nítumọ̀ bíi 419, bíi jìbìtì, bí olè náà kò lè kúrò nù ayé onítọ̀hún. Because Ṣe rí ọ̀rọ̀ àṣírí ló máa ń yàtọ̀ o, ọ̀rọ̀ ọlọ́gbọ́n gẹ́gẹ́ ló máa ń gùn o. Nǹkan tí èèyàn kan, èèyàn méjì, mẹ́ta, mẹ́rin, títí tó rí 10 tí wọ́n rí tí wọ́n dẹ̀ ń sọ ọ̀rọ̀ kan ṣo, tẹ́nìkan tó péré wá ń sọ pé tòun yàtọ̀. Aláàjì, ẹ ká fojú àgbà wòrú nǹkan báyẹn. Ní ti tèmi o, gbogbo ẹ ṣe play program yẹn látọ̀dọ̀ lórí ẹbí, gbogbo àwọn tí wọ́n pè, gbogbo àwọn tí wọ́n analyse, gbogbo àwọn tí wọ́n interpret àtọ̀dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ o àti gbogbo accountability o, kò sí ẹni tó sì sọnù wọn. Wọn ò dẹ̀ fi kan mọ́ kan, wọn ò dẹ̀ tàbùkù bàbá Mohbad. Bọ́rọ̀ ṣe jẹ́ gẹ́lẹ́ ni wọ́n ṣe sọ yẹn. Bí ọ̀rọ̀ ṣe jẹ́ gẹ́lẹ́ ni wọ́n ṣe sọ yẹn. Nǹkan kan tó wà lájì tí gbogbo àwa èèyàn ẹ mọ̀ pé nígbà tó lè kọ́kọ́ bẹ̀rẹ̀ single-handedly, èmi mú ọkọ̀ jára kí bàbá Mohbad ní QH Radio.
Bẹ́ẹ̀ni.
Bó ti jẹ́ pé gbogbo àwọn family ń gba ẹ̀ púpọ̀ nu wọn, wọ́n ń bá mi jà gan. Bọ̀ èmi mo mọ nǹkan tí mo rí, èmi mo mọ nǹkan tí mò ń gbọ́ tí mo fi ń sọ ọ̀rọ̀ yẹn náà. Ṣé nísìnyìí gbogbo ọ̀rọ̀ tí mo sọ ń gbà yẹn, ṣé àṣàdànù wà ń bẹ̀? Now ẹ mọ̀ kí mo sọ ń gbà yẹn náà tó fẹ́ dà pé àwọn púpọ̀ náà yàrá náà kò tún bọ́ wọn lára mu lórí ọ̀rọ̀ mọ́tò tí bàbá Mohbad ń gùn yàrá jì, mo mẹ́nu bá ń gbà yẹn. Ṣe rí àṣírí kan sì wà lórí ọ̀rọ̀ mọ́tò yẹn sẹ́. Àṣírí yẹn ó wà láàárín Múyìwá, Gùrẹ́sì, Bukky Jesse àti bàbá Mohbad. Ṣe rí mọ́tò yẹn, inú owó GoFundMe ló ti wá.
Wow.
Inú mọ́tò yẹn ti jáde wá. Bukky Jesse sọ pé ẹnìkan ló rà fún bàbá láti Amẹ́ríkà, láti UK. It's a scam. Inú owó GoFundMe ni mọ́tò yẹn ti jáde. Ṣé wàá rí 9 million tí Odùmọ̀ṣù ń béèrè? Ṣé wàá pẹ̀lú mi?
A wà pẹ̀lú yín, à ń gbọ́ yín, à ń gbọ́ yín.
9 million tí Odùmọ̀ṣù ń béèrè gbà yẹn pé òun á gbà, òun á fún mission bàbá Mohbad lọ́wọ́. Inú owó tí bàbá Mohbad ti ra mọ́tò tiẹ̀, ẹ̀tọ́ Odùmọ̀ṣù ló ń béèrè yẹn o.
nínú
Bàbá Mohbad ti fi ẹ̀tọ́ tiẹ̀, ó ti fi ra mọ́tò inú owó GoFundMe. Ọ̀tọ̀ lówó Access, ọ̀tọ̀ lówó Wema, ọ̀tọ̀ lówó GT Bank, because bàbá Mohbad tí ó ń fi àkáǹtì ọmọ ẹ̀ Máyọ̀wá, ó fi ń gbowó náà. Tó bá ti fi gbà á, á wá dá padà sínú Wema. Kẹ́ lè gbá àṣírí yẹn báyìí, kẹ́ lè gbó dáadáa. So inú owó GoFundMe bàbá Mohbad ti yọ bí ó ti fi ra mọ́tò. Percentage tí Odùmọ̀ṣù ní 9 million tóun náà ń tẹnumọ́ pé tẹ bá bí Odùmọ̀ṣù pé 9 million yẹn kó wọ́n ṣàlàyé fún pé bọ́ọ̀lù sì jẹ́, wọ́n máa fàtàmọ́ wàtàmọ́ fún yín ni. Wọn ò ní sọ resource bóun yẹn ṣe jẹ́, wọn ò ní sọ fún yín. Múyìwá ti yọ tiẹ̀, bàbá Mohbad ti fi tiẹ̀ ra mọ́tò. Odùmọ̀ṣù ń fẹ́ gba 9 million tiẹ̀ inú GoFundMe, òun lọ̀rọ̀ fi bẹ́yìn yọ tí wọ́n fi dàrú mọ́ lọ́wọ́. Bọ̀búkì ni ó ń kó bàbá pé ìkan náà fáǹsì òun ló ra mọ́tò fún bàbá. Sókè lọ kí bàbá Mohbad ti scam everybody láti lẹ̀, wọ́n ti scam everybody. But nítorí kíkí ní ẹ̀jẹ̀ wá ni pé we all carry the way, nítorí pé ara abiyamọ, ara ọmọ tó ta púpọ̀ náà, àwọn ìyá wa, àwọn bàbá wa ní kíní yẹn fi blindfold everybody pé no, ikú yóò gbọdọ̀ pọmọ ẹ̀ lásán, a gbọ́dọ̀ resource.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Táwa rò pé bẹ́ẹ̀ bàbá ṣe ń gbé ọ̀rọ̀ yẹn, tá a rò pé bó ṣe wàá nù wọn nìyẹn, láì mọ̀ pé wọ́n kò wá scam wa ni. So ní ti tèmi o, ní opinion tèmi o, gbogbo nǹkan tí àwọn platform lórí ẹbí tó analyse tí wọ́n sọ, ọ̀gọ́gán báyìí lálákè ń sọ òótọ́ ọ̀rọ̀ nìkan tí wọ́n sọ. Kì í ṣe pé bóyá wọ́n ń tàbùkù bàbá Mohbad, kì í ṣe pé bóyá wọ́n hate bàbá Mohbad. Èyí tí ìwà tí bàbá Mohbad ń wù ó ní gbogbo èèyàn ń ṣàlàyé yẹn. Èyí pé ok, tó bá wùwà tó dáa, wọ́n á sọ náà.
Bẹ́ẹ̀ni.
Láti ilẹ̀ tó ti gbé wa gógó tí wọ́n ń dáadáa gbé wa wọn dáa, ṣé everybody ò ṣùgbà wọn ni? Everybody ṣùgbà wọn, ṣùgbọ́n kínní èéfín nìwà, kò sí bẹ́ẹ̀ ṣe lè bó mọ́lẹ̀ tó aláàjì arúyọ́nbì kan ṣáá ni. Òun nìkan tó ń fojú wọn yìí. Ìwà bàbá Mohbad lẹ́rìí yẹn. Àkọ́kọ́, wọ́n lágídí. Ìkejì, wọ́n ní ìgbéraga. Ìkẹta, wọ́n lọ́kànjúà. Ìkẹrin, wọ́n láfojúdi.
Wow.
Wọn ò kàyàn kún. So gbogbo wàyí ló wà lára wọn. Nítorí ẹ̀ ni nfa ṣé ní púpọ̀ nu wa náà, ìtara ọmọ ló ta so many people ta fi wà carried away with gbogbo nǹkan tá a ṣe fún bàbá Mohbad. If not ni tó bá yẹ pé a ti listen sí nǹkan tí ìyá Mohbad àti Wùnmí sọ́ngbà yẹn ni, àní jísọ̀fìn tó báyìí lórí ọ̀rọ̀ bàbá Mohbad. Ọlọ́mọ yẹn ká jísọ̀fìn.
Bẹ́ẹ̀ni.
Because báwo ni bàbá ṣe máa tọ́jú ọmọ tó tí ọmọ máa wà òkè bó ṣe wà òkè tó yẹn, tó jẹ́ pé ìyá ẹ̀ tó fi sílẹ̀ for over 15 years, ìyá ẹ̀ ló tún wá padà wá dọ̀rọ̀ ẹ̀? Bàbá tó lóun jíṣe jìyà, bàbá ò lè proud of 200,000 pé ọmọ mi fún mi. Ṣé kò yẹ ká ti bẹ̀rù pé irú bàbá wo ni bàbá yìí? Lóòótọ́ ìyá lè dọ̀bọ̀ ọmọ kó lọ, bọ̀ bàbá tó lóun tọ́jú ọmọ, ọmọ ló gbọ́dọ̀ bàbá yìí dàgbà náà.
Bẹ́ẹ̀ni.
Àwọn ọmọ àfi táwọn máa sọ pé àfẹ́ tí ara òbí wa ṣe Ọlọ́run ni àmọ́ orú èyà tí àwọn òbí wa jẹ́. Ọmọ tó gbé ọ̀dọ̀ òbí dàgbà, ó mọ orú ẹ̀yà tó bí ẹ̀ jẹ́, ìdá bàbá àbí ìyá.
Bẹ́ẹ̀ni.
Tó bá yẹ pé bàbá gidi ni, ẹ lè wọn ò ní sọ fún ìta ara ọmọ ilẹ̀ sọ wọn pé ah, daddy mi ò lè fi daddy mi ṣeré. Tó bá yẹ pé ìyá gidi ni, ara ọmọ ilẹ̀ sọ máa rí pé ah, bàbá màmá yìí no. Even kí irú ọmọ yẹn, kí irú ọmọ ọkùnrin yẹn kó fẹ́yàwó, á sì nífẹ̀ẹ́ ìyá ẹ̀ ìyàwó ẹ̀ lọ, nítorí pé kò lè fojú pààyà, nítorí ẹ sacrifice ẹ ti make inú ayé ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ tí máa rí i pé irú àwọn ọkùnrin bẹ́ẹ̀ yẹn, wọ́n máa ní problem ìyàwó àti ìyá wọn, torí wọn ní mọ́bi tó máa fi sí.
Bẹ́ẹ̀ni.
But ìyá tó bá jẹ́ kọ̀rọ̀jọ́gbọ́n tí jìyà tó yẹ pé kò wúlò, tí ò tọ́ ọmọ tó gbọ́mọ ẹ kọ́ rí by chance lórí fífọ́ Ọlọ́run tó fi là lọ, ẹ̀ rí i pé irú ìyàwó ọmọ yẹn ò lè ní problem ìyá ọkọ, because ọmọ gbọ́gbọ́n ti fi ara á ti fi báńkì lẹ̀, á ti fàlà lẹ̀ láàrin ìyá àti ìyàwó ẹ̀.
A ti fàlà lẹ̀. Bẹ́ẹ̀ni.
Yes. So nǹkan tó ń ṣẹlẹ̀ sí bàbá láàrin òun àtọwọn ọmọ wọn nìyẹn. Ẹ wò, àárín òun àti Blessing kò gún, àárín òun àtàdúrà kò gún, àárín òun àti Mohbad kò gún. Ṣé kò yẹ ká ti fura láti bẹ̀yẹn ni? But nǹkan tó ti fi blindfold wá ń gbà yẹn àti pé ìtara ọmọ tó mú everybody ló yẹ ká serve sí bàbá Mohbad lọ́wọ́. But now ó jẹ́ everybody ti là, but kójú wá tún là, bàbá yẹn ti gbówó lọ gan. Ó ti gbé owó lọ gan. Ṣé ní gbogbo nǹkan tí bàbá Mohbad ṣe yẹn, ó ń ṣí block industry ni o, ó ń ṣí music nìkan ni o, ó ń ṣe lé, ó ra mọ́tò o. Inú GoFundMe ní gbogbo owó tí wọ́n lò. Ṣẹ́rú Access àti Wema àti GTB àti FCMB tí wọ́n ń lò, ìyẹn ló fẹ́ máa fi ṣe retirement. Ìyẹn ló fẹ́ fall back sí. Tẹ́fà máa wo GoFundMe account yẹn, zero ló máa wà ń bẹ̀. Kò sí tó bá tẹ̀ máa kú mbẹ̀, kò lè tọ́ba ní ká máa wò lówó Nàìjíríà, ó lè máa wọ 2 million mọ́ ní Nàìjíríà money. So owó ilẹ̀ everybody wọ́n ti pín mọ́wọ́. Ara ẹ̀ náà ni Gùrẹ́sì náà ti gbẹnu sí. Ara ẹ̀ náà nínú àwọn rich grace, àwọn kọnfí kó di pé tírélà gbàrin wọn kọjá, irú Bukky Jesse, òun ni wọ́n ti fi ń lavish, tó fi ń ṣe ayé, tó fi ń rán àwọn èèyàn pa, tó fi ń create àwọn group wèrè tó ń create ńgbà yẹn. Owó GoFundMe yẹn ni wọ́n ń lò. Ẹ mọ̀ pé owó yẹn kì í ṣe normal pé Nigerian account, foreign account ni.
Foreign.
So ọmọ bá ṣe ń yọ bẹ́ẹ̀. So nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Bàbá Mohbad ò ń ṣe kúrẹ́ rárá àtọ̀. Ní tèmi o, èmi ò blame lórí ẹbí pé wọ́n analyse lórí ìwà bàbá Mohbad o. They are saying the truth.
Bẹ́ẹ̀ni.
Òótọ́ ọ̀rọ̀ sọ. So ẹni tó bá wá rí i pé analysis wọ́n give bẹ́ẹ̀ yẹn, bóyá wọ́n fi ń tà bàbá Mohbad, kírú ẹni bẹ́ẹ̀ náà kó yẹra ẹ̀ wò. Kó yẹra ẹ̀ wò náà. Nígbà tí ẹnì kìíní sọ, ẹnì kejì sọ, ẹnì kẹta sọ, àhà, ṣé o gbọ́dọ̀ wà láláì dání? Ẹni ọmọ ológo ó tẹ́ lórí bàbá Mohbad ni. Bọ̀bọ̀ yìí, bàbá Ariano, ó rẹ̀ bàbá Mohbad, ó tẹ́ sí. Àyẹ̀mí Fábíyì ó tẹ́ sí. Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ó tẹ́ sí. Hamzat Hamzat Ìbàdàn ó tẹ́ sí. QH Radio ó tẹ́ sí. Olórí ẹbí ó tẹ́ sí. Ìdílé Kúdí ó tẹ́ sí. Bosma ó tẹ́ sí.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, Arífá ó tẹ́ sí Arífá ni bọ̀bọ̀ tó máa bọ̀bọ̀ dàda tó ń ṣerun yẹn.
Bẹ́ẹ̀ni.
Lẹ́nu bàbá tẹ́lẹ̀ kí máa yẹn ní ìgbéraga gan. Ṣé Arífá ni bàbá bá sọ pé bọ̀bọ̀ tó máa bọ̀bọ̀ dàda tó máa tó ń ṣerun yẹn? Ah, ó lágbára o. So ẹni máa sọ pé bàbá Mohbad yẹn, wọ́n tún ẹnìkan tó wá sọ ẹ̀ láì dáa kéde gan fún ẹ̀ náà kó yẹra ẹ̀ wò. So aláàjì, submission tèmi nìyẹn o. Ẹ ṣe gan, ẹ máa tó tó bọ̀.
Ẹ ṣe gan sir. Ẹ ṣe àdúpẹ́ sir.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú. Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Tọ́lù tọ́lù.
Kò ṣe bóyá tó sí tọ́lú.
Tọ́lù tọ́lù.
Kò ṣe bóyá tó sí tọ́lú.
Nínú ètò.
Tẹ̀tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
Nínú ètò.
Tẹ̀tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
Ọba wọn.
Ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni yìí o.
Ọba wọn.
Ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni yìí o.
Quadri.
Hamzat ló ń já wa sí.
Quadri.
Hamzat ló ń já wa sí.
Bó ṣe ń lọ.
Hello ma.
Bó ṣe ń lọ.
Aṣọ lórí
Nínú ilé láàrin.
How are you?
I'm fine ma o, mọ́mì àwà pa.
Hey, my wonderful son, good to hear your voice.
Yes ma.
Inú mi dùn pé mo gbọ́ voice yín o.
Yes ma.
Aláàjì, mo ń kí yín o.
Ayé mi nìyẹn o. Ẹ ti kó àwọn ọmọ yín kọ̀ púpọ̀.
Kẹwàá lọ.
Ẹ ti kó ọmọ yín kọ̀ púpọ̀ máa o.
Àwọn
Ah, irọ́, mi kọ́ wọn ní kọ̀kúkọ, bó ṣe yẹ kó rí lójú nìyẹn o. Nígbà táwọn àwa ò kì í ṣe bàbá Mohbad.
Wọ́n ti yàyàkúyà mọ́. Ọmọ yín ti yàyàkúyà o.
Àwa ò kì í ṣe bàbá Mohbad, so no, no.
Mọ́mì, mo fẹ́ fẹjọ́ Aláàjì sùn yín o.
Ẹ̀hẹ́n, mò ń gbọ́, Aláàjì. Ẹ má stress àwọn ọmọ mi o.
Aláàjì ń febi pa. Aláàjì ń febi pa mí o.
Àbẹ́ ẹ ṣe tó yìí.
Ah,
Mo ti gùn lọ́rùn, mọ́mì.
ah, ah, ayé mi rè. Ẹ má worry.
Mi ì tí jẹ lunch Mi ì tí jẹ lunch dídá yìí. Dinner gan ti ń lọ báyìí.
Aláàjì.
Ìní mú ilé Èkó lọ́dọ̀ ìnáwó ayé kò tọ́.
Ṣé ti gbọ́?
Ọlọ́run fún wa ṣe máa wọlé.
Àmín ma.
Ẹ kúṣẹ́.
Yes ma. Yes ma.
Greetings to Alhaji, every staff member àti àwọn family members.
Yes ma.
Mo ń kí everybody o.
Ọlọ́run mú yín mọ́mí yìí ò kí èmi nìkan ní ẹ kí.
Ẹ ní rárá, mo ní àwọn ni mo kọ́kọ́ kí.
Àwọn ọlọ́kọ̀ọ́kọ́ kì í.
Ọparí.
Àwọn ni mo kọ́kọ́ kí, ẹ lọ lísìsì. Ẹ má dájà lẹ̀ nílé mi o.
Ah, láéláé. Àwọn ò tiẹ̀ lè jà, á lè bá mọ́mì wa jà láéláé.
Ah, no, Alhaji, ẹ má dájà lẹ̀ o. Don't put fight o. Ẹ lè
Ó ti yé mi.
Ah, better kó tètè yé yín o.
Ẹ ṣe ma.
Ẹ kúṣẹ́ everybody àti family members. I send my greetings, mo ń kí everybody o.
Yes ma.
Mo kàn ń listen sí ọ̀rọ̀ tàárọ̀ yìí ni mo gbọ́ the first one, mo gbọ́ then the second one, mo kàn ní kí n kàn sọ voice mi díẹ̀.
Ẹ mọ̀ fi àṣẹ yẹ̀yẹ́.
Ẹ tiẹ̀ ti mọ̀ pé kí n kàn sọ kí kàn gbọ́ voice mi, kí àwọn ayé kò tọ́kọ tó pè pé à máa gbọ́ voice
Àbí o, Mr.
mi ò sọ òun yẹn, bóyá tètè ní kí n pè. Anyway, mo gbọ́ everything tẹ́ sọ, but there's nothing tí mo kàn fẹ́ kí everybody ní. Then the TikTok man yẹn, ah, kí lorúkọ wọn tá a fi play?
Ok, olórí ẹbí.
Olórí ẹbí.
Olórí ẹbí, everything that went on there, òótọ́ ni. It's just sad. Mo support everything. Mo máa ń listen sí TikTok wọn. I always listen every day. Mo máa ń listen sí, kò síjọ́ tí mi ò kí ń listen, àfi tó bá wá sí program nìkan. Once tán bá ti lè wá, I will listen to it. Ó lè jẹ́ later o, ó dẹ̀ lè jẹ́ pé mo máa ń wọ̀ bẹ̀ táwọn ọmọ, but mo máa ń listen somehow. Mo máa ń gbọ́ everything. So gbogbo nǹkan tó sọ, he's right. Like bí mo ṣe bẹ́ẹ̀ ṣe sọ, Aláàjì, èmi kàn rẹ́rìn-ín sí. This is my laughing period, torí mo ti sọ from day one pé nǹkan tí everybody ò rí, èmi ti rí, and I was not ready. Spirit mi ò kì í deceive me. Gbogbo èmi ò ń ṣe wòlíì o. I don't wear sutana or anything. Èmi àtọlọ́run nìkan ló máa Ọlọ́run. My God talks to me in my own way. Mo dẹ̀ máa ń listen sí gbogbo gba ó pẹ̀lú nǹkan tí mo mi tiẹ̀ bọ́ta rárá from the beginning. Mo kàn ń listen sí QH Radio as a silent listener.
Gbogbo gbà yẹn tàlàjì ń campaign tí gbogbo everybody ń send owó, mo kàn rẹ́rìn ni. Ah, campaign yẹn lé gan. Ah, mo ní tí n bá há sáàrin àná, wọ́n máa gé mi jẹ, so I better kí n kàn wá down below kí n máa listen. But mo di gbogbo ọ̀rọ̀ ayé kò tọ́, gbogbo nǹkan tí ayé kò tọ́ sọ from the world, gbogbo ẹ̀ ló ti ṣẹlẹ̀ ń sìn, and there is more to come. Ẹ̀rí bàbá Mohbad yẹn is a pity. Ẹ má bínú o, ọ̀rọ̀ yìí tí mo fẹ́ sọ ń sìn is from me. A mọ̀ pé à ń jà fún justice for Mohbad, but ìwà bàbá ẹ̀ ni justice ẹni Mohbad gbà. His father's character ló gbà. Ó kàn jẹ́ pé bọ́n ṣe pa á ni ò dáa. It's not good to kill, but ìwà bàbá ẹ̀ ó wà lára ẹ̀, and may God forgive him for that.
Àmín.
Ìwà bàbá ẹ̀ ló wà lára àdúrà àti gbogbo àwọn ọmọ ẹ̀ tó bí, àwọn ọmọ mẹ́tẹ̀ẹ̀ta yẹn, the same character of their father náà ni. You cannot escape it. Tẹ́ ẹ̀ bá ní bàbá tó dáa, tẹ́ ẹ̀ bá ní ìyá tó dáa, kí lẹ expect? Although boy yẹn ń try láti come away torí wọ́n pressure boy yẹn, àwọn family ẹ̀ wọ́n, when he was alive, wọ́n pressure ẹ̀, owó, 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 owó. That's what pushed the boy tó lọ ṣe nǹkan tí ò yẹ kó ṣe. At the end of the day, he's trying to repent, but well, there are certain things téèyàn bá ti lọ kọwọ́ sí, you can't get out of it o. The only way out ni nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. That's the only option. So ó kù sọ́wọ́ wọn. So baba Mohbad, mo ti ń sọ and I will keep on saying it, kò tí ì jẹyà, ó ṣe bẹ̀rẹ̀ ni. Ṣèbí òun fúnra ẹ̀ ti sọ pé wọn kì í fún un níṣẹ́ again as a carpenter. Ṣé ẹ rántí pé mo sọ̀rọ̀ yẹn?
Bẹ́ẹ̀ni.
Mo ní àti ẹ̀ wáṣẹ́ carpenter, kò ní rí. Kò tiẹ̀ tí ì dé stage yẹn, ó tiẹ̀ ṣì ń gbádùn. You should keep on enjoying. As far as I'm concerned, èmi ò support Wunmi o, gbogbo anybody kẹ́ máa wá fún mi o, but the way I see things now, èmi ò tiẹ̀ wá care anybody tó bá gbowó Mohbad, because if you collect the money, you won't spend it well, because that money is not a genuine money. So kò síbi tí anybody bá ti gbowó yẹn, you will not spend the money well. But if you ask me o, fún èmi o, instead of them to give the money to Baba Mohbad, it's either the government kan gbowó yẹn àbí kan gbowó yẹn fún ọmọ ẹ̀, that's little boy. I don't care ọ̀rọ̀ DNA tá à ń sọ kọ́ lélẹ̀ right now, because nígbà tó ọmọ yìí wà láyé, kí ló dé tí Baba Mohbad ò insist pé kàn ṣe DNA?
Bẹ́ẹ̀ni, tó ṣe DNA, bẹ́ẹ̀ni.
Why now? Mo mọ̀ pé wọ́n ṣì máa kàn for QH Radio fún ọ̀rọ̀ yìí tí mo sọ, but why mo dẹ̀ ń sọ, why now, when Mohbad, late Mohbad, told the father so many things, he didn't, kò tiẹ̀ ṣe anything because of all those little peanuts tí Wùmí ń kó fún un. So he believed that time pé a kò sí nǹkan kan, ẹ jẹ́ ká gbà tí Mohbad kú, ibi tí wọ́n fẹ́ divide owó tó ń béèrè, tóun wọ́n fẹ́ ṣe pé I'm the head of the house, tí Wùmí bọ́ta pé láyé, ah, ọmọ mi wà ń bẹ̀, ọmọ mi gan ló máa gbowó yẹn. Ibi tí ìjà yẹn ti bẹ̀rẹ̀ nìyẹn. If everybody don't know, that is the foundation of the fight tí baba Mohbad fi bọ́ta. Baba Mohbad kò bọ́ta gbogbo gba tó sí ọmọ yẹn o, kò bọ́ta. Gbàtó di time tó máa pín owó, if he is lie, tó bá ti sọ pé mò ń purọ́, let him come face to face ká ṣe interview. Let him hold Bible to the whole world, kémi náà di Bible mú ká mọ ẹni tó ń purọ́.
Àwọn tí ẹ̀ ní lè ṣe, wọn ò ní lè ṣe.
Because that is the foundation of the fight. Gbogbo wa, gbogbo àwọn èèyàn, kì í ṣe mi o, mo máa ń count ara mi kúrò torí ó ní àwọn radio station, àwọn TikTok places kan tí mo máa ń gbọ́ tó bá ń play ti QH Radio, wọ́n máa ń play voice mi. Àwọn kan máa sọ pé, "Ah ah, kí ló dé táwọn náà wá ń sọ báyìí ń sìn? Kí ló dé táwọn sọ rọ yìí from the beginning?" But wọn ò mọ̀ pé from day one èmi ti sọ, I do not contribute a dime to Baba Mohbad. Not ₦1. I will not, because Baba Mohbad, he's just playing games on everybody. Even this DNA tó ní wọ́n fẹ́ ṣe ń sìn, this DNA is long things. It will reach November next year.
Next year.
A sì máa ma ṣe DNA yẹn lọ. You will just watch.
Láì ṣe DNA ọmọ 20.
Long things lele, because nígbà tí lọ́ọ̀yà yẹn lọ, kò ṣe sọ ńgbà yẹn pé, "Okay, Wunmi, do yours, a máa sanwó side ọ̀dọ̀ wa, bàbá Mohbad, a máa ṣe tiwa, then kí government náà kàn ṣe tiwọn, a máa sanwó mẹ́tẹ̀ẹ̀ta yẹn."
Káwá wo ibi tí gbogbo ẹ̀ wà.
Wọn ò ṣe sọ bẹ́ẹ̀. That's what he should have done, but wọn, they didn't argue it. They didn't argue it. Nǹkan tó yẹ kó sọ nìyẹn. First push Wunmi pé, "Go and do your own. Forget about pé ó ti sọ pé òun ti ṣe gbà. Go and do your own again.
That is it.
Me, I will do my own. Then àwọn government náà máa ṣe tiwọn." Then kó wá kó wà very transparent, kán sọ bí tán lọ ṣe anywhere in the world tán lọ ṣe. Then àwọn public will follow it up and see. Kò síbi tán lọ ṣe abroad, àwọn yẹn ò ní fẹ́ scandal now when the public come after them. Ah, so but now they can't do anything. So I feel sorry o, ẹ má bínú, gbogbo yín family members, mo máa ń sọ, your health come first. Tó mo kàn ń wò ó nsìn, èmi kàn ń jókòó nsìn, mo tiẹ̀ ń mu Sprite lọ́wọ́ kan, mo rẹ́rìn lọ́wọ́ right now because gbogbo nǹkan tí mo rí òun ló ń ṣẹlẹ̀ ń sìn. And ẹni tí mo tiẹ̀ pity jù ni Alhaji, because Alhaji carried this thing on his head, eh? Like even Múyìwá gba yẹn, mo máa ń sọ fún Alhaji, tẹ́ bá rántí, Múyìwá is not a good person.
Àṣé bàbá Mohbad
Ẹni irọ́, Múyìwá máa ń bá mi sọ̀rọ̀. Múyìwá mi, okay, sit down, look.
Gbogbo ọ̀rọ̀ yẹn.
Sit down, look. Tó bá yá.
Ọjọ́ kẹlẹ́ tó sọ fún bàbá Mohbad, ẹni kan máa sùn tọrọ fún mi o.
Mo tiẹ̀ bá bàbá Mohbad sọ̀rọ̀. I said, "Tell the truth. Tell the truth." Ibi tí mo ti ń kiri, instead of greeting him, the only thing to come out of my mouth ni pé, "Baba Mohbad, ẹ sọ òótọ́ fún Alhaji. Tell the world the truth." Òun tiẹ̀ sáré gbé fóònù yẹn fún Alhaji.
Bẹ́ẹ̀ni, lọ́jọ́ yẹn.
Mi ò sí ń bẹ̀, but I know the reaction.
Òótọ́ ni, wọ́n sáré dá padà.
Sáré gbé fóònù yẹn fún Alhaji, mo ní, "Look at this idiot." So, but èmi ò tiẹ̀ lè ṣépè fún. I hope pé yányán tù
Àwọn gan ló ń pè lábẹ́lẹ̀.
So that á bá mi complete gbogbo ẹ̀.
Àwọn náà tẹ̀lé yín báyìí.
Àwọn ló ń pè lábẹ́lẹ̀.
Yányán tù yẹn ni mo tiẹ̀ fẹ́ kó bá mi complete everything. All the ṣe mọ̀ pé àwa matron, wọ́n ti di ọwọ́ wa mú, wa lè sọ̀rọ̀ bá a ṣe fẹ́ sọ̀rọ̀ mọ́. But ká máa rẹ́rìn ni. So everything tí Latisne sọ is the truth. And then Latisne, on behalf of QH Radio, I'm greeting you. Kì í ṣe pé gbogbo nǹkan tẹ̀ ń ṣe ni mo agree pẹ̀lú o, but on the part of Baba Mohbad, I support what you are doing. On some other parts, everybody ló ní choice wọn, because mo ti ń sọ, mo ní till as at today, kò tí ì sí anybody that has come out truthfully, ẹ mark word yẹn, truthfully, to fight for Mohbad. As at today, kò sí anybody genuinely, truthfully. There's no one. Everybody is fighting for a cause. Baba Mohbad is fighting for his pocket. Other people, they are fighting for their name brand to come out.
To come out.
That's it. So it's not genuine. Anybody tó bá like go take portion wọn. I'm holding on not to, not that I'm afraid though, I will mention names if I want to, but when the time comes, bí baba Mohbad ṣe lulẹ̀, àwọn tó kù wọ́n máa bẹ̀rẹ̀ sí í lulẹ̀ in front of us. Gbàyẹn màá máa dárúkọ wọn pé, "Didn't I say it?" Àwọn tó ń wá recognition international, wọ́n mọra wọn. If you take your position, because some of them are fighting for international just fame. Àwa táwa dẹ̀ wà ní international, à ń dúró dè wọ́n bẹ̀ yẹn, because any loan or anything tó rò pé government of America máa fún wọn, I will say that one out. Tó ń bá deny wọn, kán kọ́kọ́ orúkọ mi, èmi ní number one tó máa petition wọn kọ́ máa fún wọn. So there, I hold it there. Anybody that is using Mohbad to want the government of America to give them something, I have put their names down already. So America ń dúró dè wọ́n kọ́ máa gbé bọ̀. So kọ́ mọ̀ pé they will not get it.
They will not get it.
Because you cannot use a dead boy's name. Do it genuinely and God will bless you. So mo kàn ní kékeré everybody. So Yanyan to take over.
Ẹ ṣé gan ma.
Okay. Ó dàbọ̀, everybody.
Ẹ ṣé mà.
Ẹ ṣé gan ma, ẹ ṣé gan ma, ẹ ṣé àdúgbò ma.
Okay, all right.
Lọ́pọ̀lọpọ̀ lẹ́ ó máa gbọ́. Gbogbo ojú tó ń wo ẹ̀ tó ń dunnú. Ojú yín ò ní fọ́ o. Àmì wọn ò ní fetí yẹn gbọ́rọ̀.
Ìbànújẹ́.
Ẹ ò ní fetí yẹn gbọ́rọ̀ ìbànújẹ́.
Ẹ ò ní fẹ́ tí ẹ gbọ́rọ̀ ìbànújẹ́.
Àwọn ní ètò tẹ́ fẹ́ gbọ́ ti dé o jọ̀mọ́. Ètò tẹ́ fẹ́ gbọ́ ti dé. Ètò tẹ́ fẹ́ gbọ́ ti dé o jọ̀mọ́.
Ètò tẹ́ fẹ́ gbọ́ ti dé. Ọ̀sẹ̀ tó kọjá lẹ gbọ́.
Yẹ́yẹ́tù.
Èmi nìyẹn o.
Mo mọ̀ọ́mọ̀ pariwo léni ni o, mo mọ̀ọ́mọ̀ pariwo léni ni o, torí
Slow motion lẹ́yìn sọ slow motion.
Yẹ́yẹ́tù.
Èmi nìyẹn o.
Sẹ́yìn tó nìyẹn ni.
Ṣẹ́rí, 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 èmi, I cannot laugh. I'm telling you, I cannot laugh. Kò dáa, kò dáa, kò dáa kó mọ̀yàn sí nǹkan tí ò dáa. Jíjà lọ ní bàbá.
Ah, wọ́n ti lẹ́yìn làwọn fẹ́ kẹ́ ẹ wọlé next. Bẹ́ẹ̀ ni, ẹ̀yin dẹ̀ lẹ́wà ọ̀dà, ẹ̀yin lẹ́ ń follow wọn up.
I've been calling, I've been calling, I've been calling, but it's all good. Yeah, Jíjà lọ ní bàbá, it's nice to hear your voice again. Mo kí gbogbo ilé wa, Alhaji, DJ Babs, well done.
Bàbá.
Àkùṣe.
Àwa ni.
Ṣé tí lọ́lá màmá yóò sọ̀rọ̀ ẹ̀? I'm just laughing.
Ẹ ti rò pé o ẹ wá fẹ́ sọ báyìí
Mo kàn rẹ́rìn rẹ̀, ah, wọ́n ti wá get mi báyìí. Wọ́n ti wá get mi tọ́tọ́. I mean, it is what it is. But I am happy, to be frank. I'm very happy. Ẹ rí pé mo ti ń sọ lately lẹ́nu jẹ́ mẹ́ta yìí, I'm happy, and why am I happy? That more as day goes by, àṣírí Baba Mohbad ó ń tú, and people are continuing to understand ibi tí man yẹn wà. That man was very, very successful láti maybe very few people, very, very few people ní wọ́n tẹ̀lé man yẹn from the scratch. A lot of us, including me, mo máa love man yẹn gan gbà nígbà yẹn, because we thought he was trying to ó ń wá
Genuine.
Jenny, yes, sincerely. And in fact, tẹ́ bá rántí, Alhaji, there was this time tó lọ sí TVC, and the way he was talking there, he wasn't talking well. And èèyàn kan tẹ̀lé, bóyá family friend ní mánì tó tẹ̀lé wọn lọ́ngbà or something. And the kind of questions tí àwọn TVC yẹn náà ń béèrè, it's like àwọn presenter yẹn, it's like they are kind of sentimental. But mò ń sọ ń gbà yẹn wípé ó ń dùn mí wípé ṣé man yẹn ò prepare, ìyẹn bàbá Mohbad, ṣé kò prepare kó tó lọ síbẹ̀ yẹn ni? And the kind of things he was saying, he is not hitting the nail on the head as to finding justice. Ó ti yẹn, but oh, so, kí lè little do I know that the man does not even want justice. But later tí nǹkan ṣẹ̀ṣẹ̀ wá ń ṣẹlẹ̀, tí gbogbo nǹkan ṣẹ̀ṣẹ̀ wá ń ṣẹlẹ̀ ní gbogbo ẹ̀ wá ń yéèyàn. Ó ṣe so tábà wò sẹ́yìn sìn, téèyàn bá wò, think back, téèyàn bá wò, kò ní wà, kò wà doubtful láti mọ̀ pé this man never aimed for justice from the get go. Ó ti ń ṣe, ó ti ń wu ìwà yẹn láti, but kò yé wa. We don't know, we don't know what we don't know.
Kò yé wa.
We don't know what we don't know, but I mean, it is well pé àṣírí ẹ̀ ti ń tú, and it's just painful. It's very, very painful, and there are still some people that are still supporting Baba Mohbad o. Bí Tálájì ṣe sọ, there are some, in fact, mo ní wọn lára gan sef, mo ní wọn. Yẹ wọ́n pé yẹ wọ́n pé Mrs lọ́ba sọ pé nínú QH yìí gan sef, àwọn àmì family gan sef tá a mọ̀, family member mi méjì, Family member mi méjì ni member QH tí mi ò mọ̀ until tí mi ò mọ̀ until this Thanksgiving tá a ṣe tán ní America yìí tí mo, is it Thanksgiving or prior to Thanksgiving, tí mo kọ like 2 weeks ago, mo ṣáà lọ sí Maryland.
Tẹ́lẹ̀ mọ̀.
Àwa mẹ́ta tá a jẹ́ QH family, a dẹ̀ wà nínú the same living room papọ̀. I'm telling you, àwa, èmi, Baba Dini and one other person.
Àmọ́ yìí wọ́n máa tètè dá voice yín mọ̀.
Wọ́n dá voice mi mọ̀, ó ti yẹ voice la fi wá sọ pé àbí wọ́n ní kéré ẹ̀gbọ́n mi làwọn, àbí wọ́n ní kéré, mo ní yẹ sọ ohun ẹ̀yẹ ni mo fi dẹ́ ẹ̀ mọ̀, ohun ẹ̀yẹ ni mo fi dẹ́ ẹ̀ mọ̀ ayé rẹ̀. But ṣe rí the other person wọ́n, she's like, ìgbà tí ọmọ ẹ ti kú, ṣé kó tún máa rówó ni? So in her own, nǹkan táwọn believe ni pé so it is okay for him láti lo avenue yẹn láti fi rí owó sínsì tọmọ ẹ
Ìyẹn ni wọ́n bá wá sọ.
Ìyẹn ni wọn ò bá ti wá gbé dání láti
ti kú.
Wọ́n á dẹ̀ ní àwọn nídìí owó.
bẹ̀rẹ̀.
Alájẹ má jẹ́ fowó fún yín, tó bá sọ pé òun nídìí owó, kò sí anybody tó máa fún lówó, right? Kò sí anybody kí n sọ tó ó nídìí owó, owó kíni? But the thing is, nǹkan tèmi rò wípé kò bá fi rí owó dáadáa is ní tí n bá wo tí case justice for Mohbad yìí ṣe rí o, nǹkan tí mo rò pé bàbá yẹn ò bá fi rówó dáadáa ní pé kó sincerely and genuinely wá justice for Mohbad.
Ìyẹn ni ò bá dáná.
That is it.
Kó jẹ́ pé gbogbo
Òun ni ò bá dùn.
Ẹ wo bá ṣe bẹ̀rẹ̀ níbẹ̀rẹ̀, wọ́n máa wá rówó, owó yẹn máa sún wọn.
nǹkan tí mo ṣẹ́rí má nìyẹn lójú tọ̀dọ̀ tèmi, tí tó bá jẹ́ wípé bàbá Mohbad wà genuinely fún justice for Mohbad ní ṣẹ́rí bóyá ti ṣorí burúkú tó báyìí sìn, bóyá ti ṣe gbogbo òṣì orí ẹ̀ tó báyìí sìn yẹn, if he still comes out, kó wá sí QH, kó lọ sí àwọn places, kó sọ pé, "People, I have made this great mistake," find tí bàbá Mohbad tó bá ń gbọ́ program yìí, that one last thing, ṣẹ́yìn nǹkan tí mo fẹ́ fún yín yìí, ó ju $10 billion lọ. If you can do it genuinely, kẹ́kọ̀ọ́ wá síta to people that you have worked with before, kẹ́tẹ̀ sincerely láti bottom of your heart say, "Sometimes we make mistakes we don't know. Ẹ jọ̀ọ́, ẹ̀yin èèyàn, find a place to forgive me and work with me. Gbogbo instruction tẹ́ bá fún mi, I will do it. No any interest, no any side interest." Maybe people might still work with you. Maybe. Because àwọn èèyàn sì fẹ́ justice for ọmọ yẹn, but ó ti, it was obvious. Aláàjì ṣe pé ó ti pẹ́ náà tí mo ti ń sọ wípé, why will you be saying that Baba Mohbad dẹ̀ gọ̀? I'm not sorry to say. Baba Mohbad gọ̀ léèyàn. Why tí mo lè sọ pé ó gọ̀? Gbogbo nǹkan tó ṣe ló kò mọ̀ ọ́n ṣe. Why tí ìwọ tọmọ ẹ kú from the tó máa sọ fáwọn èèyàn wípé ìwọ lọmọ ẹ kú, ó jẹ́ kó wá bá ẹ ní? Are you serious? Ẹ mọ̀ pé mo ti ń sọ ti pẹ́ látijọ́ tó ti tí màá yẹn ti wà nínú studio ńbẹ̀ yẹn, tó ti ń sọ wípé òun sọ wípé ìwọ lọmọ ẹ kú, òun sọ bí ẹ wípé ọmọ ẹ gba degree kan àbọ̀ ọmọ ẹ ṣoríire kan, tó wá fi ń òun fi ọmọ ẹ kú, òfin bí nǹkan wúrí, bí achievement.
Bẹ́ẹ̀ni. Òfin yangàn. Bí òfin yangàn.
Òun fi yangàn, thank you very much. Òun fi yangàn, òun jókòó lórí màá wá pè lólórí burúkú. Àwọn èèyàn kan á wá sọ wípé kíní yẹn ò dáa. Tí ẹ jọ, and to be realistic, téèyàn máa ń fi ọmọ èèyàn tó kú ṣọ́ máa fi ń yangàn ni? Let us come to understand this very well now. Kò tí yẹ̀yẹ́ o, kò ń ṣe lọ́lé màmá nìkan ni wọ́n believe pé bàbá, and I'm saying this sincerely, wàláì tàláì, bàbá Mohbad ò tí yẹ̀yẹ́ o. Ẹ mọ wáì tèmi yẹn ń sọ bẹ́ẹ̀. Allah kì í, Allah ò nífẹ̀ẹ́ alábòsí.
Bẹ́ẹ̀ni.
Allah ò nífẹ̀ẹ́ kéèyàn máa ṣàbòsí. Àbòsí bàbá Mohbad pọ̀. That's why tí mo ń sọ fún yín pé tí n bá tọ́ bá kóyàn sí méjì síwájú mi, kí n kọ́kọ́ pààyàn kan, máa kọ́kọ́ pa bàbá Mohbad kí n tó pààyà Mohbad. Wàláì. Why? That woman has been, ó ti ṣo burúkú ẹ̀ from the get go.
Bẹ́ẹ̀ni, ó ti jẹ́ káwọn èèyàn mọ̀ pé bóun ṣe jẹ́ lélẹ̀.
Èèyàn ẹ lè ẹ lè Ipò wọn ò wá justice fọmọ yẹn, ẹ lè rí èèyàn tó àwọn tó ń wá justice kọ́ ṣiṣẹ́ pẹ̀lú bàbá Mohbad. Nǹkan tí bàbá Mohbad ṣe yẹn ló ń pè lọ́dàlẹ̀, betrayal. That's why tẹ́ bá rí tó bá pa ọ̀dàlẹ̀, ìpa òṣì ló máa ń pa wọ́n, ìpa without pity ló máa ń pa èèyàn tó bá dalẹ̀, because èèyàn ọ̀tọ̀ lèèyàn ọ̀tọ̀ nípò dalẹ̀. O kò lo o kò you just use us lórí pé people are trying to fight for your own child tó kú, trying to ẹjọ tí bàbá Mohbad ṣe ń ṣe ṣá blame ìyá Mohbad ni?
Rárá o.
Ṣàwá blame Wùnmí ni?
Ah, blame.
Ṣàwá blame àdúrà ni? Ṣá blame gbogbo àwọn tó wà nílé ni?
Ah, blame.
We can a lè rí wọn blame náà. You know, I haven't said that. Ẹ jẹ́ kí n jẹ́ kẹ́lòmíì sọ̀rọ̀ and Again, kálá jẹ́ ká rí justice fún Mohbad.
Ẹ ṣe gan sir, ẹ ṣe àdúgbò sir. Àmín Ọlọ́run.
And one last thing, ẹ jọ, one minute.
Yes, sir.
Nǹkan tí mi ò mọ̀ bóyá on that first program I couldn't contribute, but ìgbà tí Alhaji àti DJ Babs tẹ̀ ń sọ wípé ó dàpẹ́ ẹ máa ń ṣe mistake, mi ò mọ̀ why tẹ ẹ mi mọ understand Nigeria gidi gan. To my own opinion mi lórí nǹkan tẹ sọ ni mo fẹ́ sọ yìí o. Pé ẹ tí ọmọ Abacha tó bá wá contest fún kinní kan, kò ní wọlé. Wàláì tàláì, mo disagree 1 billion%. Èèyàn tó burú jù Nàìjíríà tọ̀dọ̀ tèmi ni mo fẹ́ tí mo mọ̀ ni mo fẹ́ sọ yìí o.
Kí lẹ rí?
Èèyàn tó dájú jù, èèyàn tí ó dájú jù Nàìjíríà tó bá jáde lọ́la ọlọ́la ipò òun fẹ́ kàn ipò òun fẹ́ contest fún post tó president, àbí post tí post bá tún ju president lọ, tó bá ti lè ṣe nǹkan méjì: kó lọ lobby, kó lọ wà ní party tó ń rule, kó wá lobby, kó dẹ̀ lówó, kó fi settle àwọn èèyàn, wàláì tàlà, àwọn èèyàn máa vote fún.
Lọ́la ọlọ́la yìí, àwọn èèyàn á dìbò fún
That's the Nigeria that I know. Kò sí bó ṣe lè ìlú tó normal, ìlú tó normal lèyí tẹ̀yìn sọ yẹn. Mò ń wò pé bóyá ẹ ti ṣe mistake, ẹ fi wá wò pé à tó bá ṣàbùrú ò lè wọlé nílùú tó normal ni o. Irú bóyá Amẹ́ríkà ń sìn, wọ́n á sọ pé à tó ti ṣe wú o ṣe kinní kan yẹn, wọ́n á wọ́n ní jẹ́ kó wọlé àwọn èèyàn àbí kó lọ sí àwọn ìlú tó normal. But Nàìjíríà, ṣebí nǹkan táwọn èèyàn like náà nìyẹn, ká kọ́ máa ṣàbùrú fúnra wọn. Ṣé nǹkan tó like kọ́ nìyẹn? Ṣebí kọ́ máa oppress ara wọn náà ni? Ẹ wá ní kò ní wọlé, ẹ̀yẹn jẹ́ kó jáde kó lọ pín rice nísìn. It's just my opinion, it's just my opinion. Ẹ ṣe gan.
All right, sir.
Ẹ kú iṣẹ́, thank you very
We understand you, sir. Ẹ ṣé gan, sir. Yay.
Gbọ́ ti dé o, jọ̀mọ́.
Ètò tẹ́fẹ́ gbọ́ ti dé, tọ́sẹ̀ tó kọjá lẹ gbọ́. Tẹ ló gbà yìí tó gbẹ̀yẹ, tọ́sẹ̀ yìí ó máa láfiwé.
Ọpọlọ tó fi ń gbètò yìí kalẹ̀ o.
Ojoojúmọ́ ni ó máa dọ̀tun sí i.
Ọpọlọ tó fi ń gbètò yìí kalẹ̀ o.
Ojoojúmọ́ ni ó máa dọ̀tun sí i. Lórí ọmọ Hamzat, ìwọ ò ní kọjú kú. Wọn ò ní sọ pé wàdà ò máa rí.
Ò ní sọ pé wọ́dà ò máa rí.
Àmì wọn ò ní sọ pé wàdà ò máa rí.
Ọpọlọ tó fi ń gbètò yìí kalẹ̀ o.
Ojoojúmọ́ ni ó máa dọ̀tun sí i. Lórí ọmọ Hamzat.
Hello, ma.
Ah, Jídé Babs, ẹ kú ètò.
Yes, ma.
Ṣàlàáfíà lẹwà o.
Adúpẹ́, ma.
Aláàjì nǹkan o, mo kí wọn o. Mo kí gbogbo ilé lápapọ̀.
Wọ́n ń gbọ́ yín, ma.
Yes, sir.
Yes, ma.
Mo kí ayé bọ̀bọ̀ náà o. Ẹ ṣe gan ni.
Yes, ma. Yes, ma.
Ah, ẹ kú àtàárọ̀, ẹ kú ohùn.
Yes, ma.
Ah, lórí àwọn ètò méjèèjì tí ẹ ti sọ nípa ti talákọ̀ọ́kọ́ tààrẹ first segment. Kan tí mo rí ń bẹ̀ ni pé bẹ́ẹ̀ ṣe sọ, bàbá Wọlé Ṣóyínká ò wọ́n ṣe ọ̀rọ̀ sọ. Torí èmi náà rè, in fact, he said it as it is. Ni pé ìgbà tí ọmọ torí pé ojú ọmọ president, òun kó àwọn battalion of soldier, òun kó wọn káàkiri lẹ́yìn. A dẹ̀ ń sọ pé a ní security tó tó, pé káwọn èèyàn ẹ fẹ́ recruit àwọn èèyàn. Ọmọ president ẹnìkan ṣo, ó ní bíi 15, 20 security lẹ́yìn. What are we talking about? Ẹ dẹ̀ máa wò ó, kì í ṣòun nìkan, at least kì í ṣòun nìkan ni bàbá Tinubu bí. Tó bá tún wọ àwọn ọmọ wọn yòókù náà, èyí tó jẹ́ ìyálọ́jà náà, òun náà ní security. Ṣó ti ń yé wa? Nǹkan tẹ̀mí expect ni pé irú ìgbà tán sọ pé kán withdraw gbogbo àwọn VIP, wọn bá announce pé Àwọn fẹ́ jẹ́ good leadership example.
Example.
Àwọn fẹ́ kó bẹ̀rẹ̀ láti family àwọn. Yes, yàtọ̀ sáwọn ìyàwó wọn, ó lè ní security as the wife of the, because wọn lè máa wà níbì kan náà at the same time. Ṣe understand?
Bẹ́ẹ̀ni.
That is permissible, but ìyẹn gan láti ní limit. Ṣe understand?
Bẹ́ẹ̀ni.
Ẹ má gbàgbé pé àwọn security tán tún wá ní yìí, they don't remain the same. Ó tún depend lórí àwọn function kan tán bá lọ, wọ́n á tún máa swap wọn. Pé ó possible kò yẹ pé kì í ṣe irú tó máa fẹ́ jáde lọ ń sìn, maybe international trip. Ó possible pé kì í ṣe gbogbo security tó ń lò nílé wọ́n tún máa fẹ́ kó dání, or even within Nigeria wọ́n tún fẹ́ máa change the security. So if you are talking about pé security, à ní àwọn èèyàn à láwọn security outfit wa, wọ́n need more hands, wọ́n need more hands, more hands tán need, ẹ̀ ń send ẹ̀ lọ sí Benin, ẹ̀ lọ ń fight nǹkan tí ò yẹ kẹ́ fight.
Ǹjẹ́ ọkàn yìí?
Wọ́n dẹ̀ ń pa àwọn èèyàn nílé. I mean, ṣé yẹn make sense? And a lot of the time láti sọ, a man, the way we prioritize our issues in Nigeria is just too disgraceful. Nǹkan tó yẹ ká fi ṣáájú la máa fi gbẹ̀yìn, nǹkan tó yẹ ká fi gbẹ̀yìn la máa fi ṣáájú. Bàbá Wọlé Ṣóyínká, it doesn't hold anybody. Lóòótọ́, there are certain steps or certain things tó yẹ pé bóyá àwọn náà ti ṣe tó yẹ pé àwọn èèyàn put wọn in high esteem, tó yẹ pé bóyá ibi tán lè sí nígbà yẹn kò tẹ́ wa ní lọ́rùn. But nísìnyí, a rí pé ìtàn ṣe yìí ó tẹ́ wa lọ́rùn, and we are saying it as it is. Bó ṣe hàn tó olúkálùkù la ṣe ń sọ. Because ẹ wo gbogbo àwọn tó wà ní tó ń jẹ́ leaders wa, how many of them wọn lọmọ wọn ló wà ní military? Tẹ bá lọ sáwọn ìlú tó ń prosper, western world, nínú house lásán lamẹ́ríkà yìí, ẹ lọ, àwọn gangan tó wà ń bẹ̀ gan, ìzáìdà kan jẹ́ veteran àbí kí àwọn wọn jẹ́ veteran. Obìnrin kan nínú kinní tó lọ ló ti amputate ẹsẹ̀, ojú ogun ló lọ. Ó wà nù house àbí nù senate ńbẹ̀ yẹn. Pẹ̀lú ẹ̀ ló tún bímọ, ó dẹ̀ tún ṣì ń ṣiṣẹ́. Tó bá ń lọ báyìí, wheelchair náà fi ń gbé. Ìdè babs kò lẹ́sẹ̀ o, wọ́n amputate ẹsẹ̀ méjèèjì ni. Pẹ̀lú ẹ̀ ló contest election, pẹ̀lú ẹ̀ ló win, pẹ̀lú ẹ̀ dẹ̀ ló fi ń serve. And so many people like that, wọ́n á tún láwọn ọmọ, wọ́n á tún ní family, tọkọ-tìyàwó wọ́n lè jẹ́ veteran, káwọn ọmọ wọn tún sì máa serve lù. How many of àwọn tiwa náà ṣerú ẹ̀?
Níbo?
Are they leading by example?
Bàbá wọn ti serve.
Tí nǹkan bá wá dé, Ẹ ọmọ ọlọmọ ló ń jábẹ́gún dé, òun lè máa ránṣẹ́ dé tòrútòrú.
àwọn ò lè serve.
Then ẹ wo gbogbo àwọn tó wà ní our Nigerian forces or military forces or police force or navy. Ṣé ẹ̀rí ti àwọn military, ti àwọn sójà wa àti tàwọn ọlọ́pàá wa, ó burú jáì. Jídé Babs, ẹ just look at them. Ẹ wo emolument tó ń fún wọn. Èló làwọn people yìí ń gbà? Èló lẹ̀ ń san fún wọn? That is why you see pocket of corruption here and there, tó jẹ́ pé tó bá fi owó tí ò tówó, tó bá ti ń lọ lọ́nà pé ẹ dá àwọn èèyàn dúró, all in the name pé ẹ fẹ́ check wọn, ẹ máa demand owó lọ́wọ́ wọn. Tẹ bá rẹ́ni tó lọ ra nǹkan, ẹ béèrè receipt. Tó bá fún yín receipt tán, ẹ tún tàn ẹ̀ sí nǹkan míì. Because of what? Because ebi ń pa àwọn people yìí, they are not well cared for. Ẹ lọ wo gbogbo àwọn police barracks, army barracks, ẹ lọ wò wọ́n bó ṣe wà in shambles. Àwọn tó ń fi ẹ̀mí wọn lẹ̀ fún àwọn ẹlòmíì lélẹ́yìí. And ẹ̀rọ, I mean, ẹ̀mí ló ràn lára àwọn people yìí now. And when they sit back, tó bá wọnú life wọn, especially pẹ̀lú àwọn ọmọ tó ń bí ń sìn, pé ṣé báwọn ṣe fẹ́ continue life àwọn lélẹ́yìí, they want to do otherwise, especially bóyá ẹni tó yẹ pé kò ní strong will fúnra rẹ̀, tó bá rí any little thing báyìí pé okay, ah, mo rí ibi tí wọ́n ti lè fowó motivate mi, wọ́n á fall fún. Because nǹkan tí mentality wọn Nàìjíríà is all about money, money, power. That's all we care for: money, power and position. A mọ̀ pé òkè à ń ṣiṣẹ́ sìn ìlú ni. Tá a bá ṣe anything, a fi ń sìn ìlú, a fi ń help mankind ni. Ẹnìkan ó wá kó ó ń kó security outfit tó tọ́ fún èlò, maybe local government, ó ń kó káàkiri pẹ̀lú mọ́tò. Jíde bàbá síjọ́ òun la fẹ́ wake up from our slumber? Why? Ẹ tún ṣe tán, ẹ̀ ń lọ, ẹ̀ ń sọ pé kán vote. Àwọn senate náà tún vote, wọ́n sọ pé wọ́n approve owó fún yín láti lọ jà nílùú onílùú.
Ẹ lọ bá Senate pé kán approve owó fún yín kẹ́ fi lọ bá àwọn bandits yìí jà.
Ah, wọn ò níyẹn.
I mean, where are we going? We are not fools now. And ṣẹ́rí, gbogbo gbà là ń sọ pa problem, là ń sọ̀rọ̀ pa problem. It is high time we be coming up with solution. Solution bẹ̀ ni pé àwọn people yìí, we have to rise up. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní jà fúnra wa. Kólúkálùkù, because ṣẹ́rí, the tension is high. Ọlọ́run kàn nífẹ̀ẹ́ wa púpọ̀ ni pé we are die-hearted human being ní Nàìjíríà yẹn.
Yes ma.
Tí ìṣòro kan bá dé, Ọlọ́run àtúnwá another way tá a tún máa tún fi wá solution.
Bẹ́ẹ̀ni ma.
Otherwise, àwọn people yìí, wọn ò care fún security any citizen o.
Yes ma.
Ara wọn náà care fún.
Bẹ́ẹ̀ni ma.
So kọ́nà kó ṣàánú fún wa. Ìyẹn ta lákọ̀ọ́kọ́. Ṣẹ́rí tẹ́lẹ̀ kejì títí olórí ẹbí tẹ gbé wá. Kò sí bá a ṣe fẹ́ sọ ọ́, àfẹn tó bá fẹ́ parọ́. Èèyàn kan, èèyàn méjì ò dẹ̀ lè dúró nígbà kan náà. Òótọ́ ọ̀rọ̀ bí ìsọkúsọ bẹ̀ ni. Àwọn nǹkan táwọn èèyàn ń sọ, nǹkan rí ni wọ́n ń sọ. And wọ́n ń sọ from the place tẹ bá rí àwọn tí wọ́n ń sọ̀rọ̀ tó jẹ́ pé wọ́n fi ìbínú sọ̀rọ̀, bí ọ̀rọ̀ bá ṣe kára wa lára lóòótọ́, kò sẹ́ni tó welcome pé ká máa búra wa àbí ká máa ṣe pé kí náà ṣe ń porúkọ ẹ̀, but ṣẹ́mọ̀ ẹlòmíì tó bá máa sọ̀rọ̀ in order láti fi ẹ̀hónú ẹ̀ hàn, tí ò bá tí ì sọ̀rọ̀ débi level yẹn, ìgbà míì ó lè jẹ́ impulse, ìgbà míì ó dẹ̀ lè jẹ́ pé language tẹ́ lò fi míì fi pass message across nìyẹn, because àwọn tá à ń ti torí ẹ̀jà, wọn ò fún yàn lọ́rọ̀ sọ.
Àwọn fún yàn lọ́rọ̀ sọ.
So kì í ṣe pé anybody, gbogbo àwọn tó ń sọ̀rọ̀, wọn ò ṣàdédé máa bá bàbá Mohbad wí. They have fact and figure láti máa fi sọ̀rọ̀. Gbogbo owó tán dá tán ní kán fi ṣe nǹkan, kí làbájáde ẹ̀? Nothing. A lè show anything fún àwọn ọmọ yín wà bẹ́ẹ̀. Ẹ máa advocate lójoojúmọ́, ẹ máa lọ síwájú White House àbí iwájú government house lẹ́kọ̀ọ́ ní federal pé kànjọ kán rà yín kalẹ̀. Àwọn ọmọ yín tó tiẹ̀ wà ń bẹ̀, àwọn lẹ́fẹ̀ẹ́ kẹ́ kán tiẹ̀ kọ́kọ́ bá yín kó, kán bá yín kó wọn mọ́lé. Ẹ dúró lórí ẹsẹ̀ yín. So ìyẹn ṣe mọ̀, and torí pé tẹ́lòmíì bá sọ̀rọ̀, bó ṣe máa gbé kalẹ̀, bí èmi ṣe fẹ́ nìyẹn. Tẹ́lòmíì bá ṣe máa gbọ́rọ̀ kalẹ̀, bẹ́ẹ̀ kọ́ ni mo ṣe fẹ́. Ìyẹn ò mí pé kíní, but ohun tó ń sọ ló yẹ ká wò pé ṣé irọ́ wà nù nǹkan táwọn tó ń sọ̀rọ̀ yìí, ṣé òótọ́ wà ń bẹ̀ àbí irọ́ ló wà ń bẹ̀? Nǹkan tó yẹ ká mú jáde nìyẹn. Where are we going? Wọ́n ti mọ ibi tó ń lọ. Àwọn aráàlú là ń fight fún ọmọ yìí, àwọn là ń fight fún Mohbad. The family, they are not interested in justice. Ìgbà tọ́rọ̀ yẹn kọ́kọ́ ṣẹlẹ̀, tá a sọ pé àti emotion, but yes, we are human being. Ṣẹ́mọ̀, we are compassionate pé nǹkan tó ṣẹlẹ̀ sọmọ ẹ̀ kó má ṣẹlẹ̀ sẹ́nì kankan. Ó dẹ̀ dùn yàn gẹ́gẹ́ bí abiamọ and as a human being. But nígbà tí ọ̀rọ̀ ń lọ, tí ojú olúkálùkù là pé, ah, ẹni tá à ń torí ẹ̀ káànú ẹ̀ yìí, tá à ń wò pé bàbá yìí òun ló bímọ, òun ló ṣe, tá a tún wá rí àwọn òótọ́ ọ̀rọ̀ tó ń jáde, táwọn èèyàn tún wá fojú ṣùnùkùn wò pé, ah, ṣé kí n ṣe ń tà ń torí ẹ̀ tá à ń gbèjẹ ẹ̀jà ni ló tún wá ń ṣe báyìí, táwọn èèyàn wá ń sọ bó tún ṣe rí lọ́kàn wọn, ẹ̀ wá ní wọ́n ń bú wọn. Nobody hate Baba Mohbad now. Gbogbo wa pọ̀, most of us wa ta mọ́ra wa lẹ́yìn all because of this cause ni. Àwa ní pé kìíní, ok, tí àwọn èèyàn bá tiẹ̀ bínú, ta dẹ̀ rí pé genuinely àwọn kan tó bínú tó dẹ̀ ń sọ̀rọ̀ wọ́n ṣe ń sọ̀rọ̀, wọ́n ní reason tó fi ń sọ̀rọ̀ wọ́n ṣe ń sọ̀rọ̀. Ẹ jọ̀ọ́, ṣé ó tọ́ sí bàbá Mohbad kó sọ pé òun jáde lóru, òru ọ̀gànjọ́ ni mo wà báyìí ló ṣe máa rí fún wọn, kó má ṣe justice tán, kó má fi kó má gbégun lọlé? Ṣó tán sẹ́nu pé kí bàbá Mohbad máa perú ẹ̀, regardless of nǹkan tí anybody ò bá sọ fún wọn? Iṣu ọmọ ẹni ló tọwọ́ ọmọ ẹni bẹ́pọ̀ náà.
Bẹ́ẹ̀ àwọn ò rí.
Tó bá sọ̀rọ̀ Mohbad, tá a sọ̀rọ̀ sí bàbá. Exactly bí mi ṣe fi òpó yẹ kó ṣe wò ó nìyẹn pé, ah, mo ti dàkìtàn, ìwọ wá ọ dà á sí mi lára, tàn wá mo dà á sí mi lára, but n tèmi ṣàdúró lé lórí ni pé ọ̀rọ̀ justice. Ẹ rí pé àwọn èèyàn máa gbọ̀n lé wọn lórí ni up to today pé, ah, bá ṣe sọ̀rọ̀ sí bàbá yìí tó, even though ó ṣe mistake, ó dẹ̀ admit pé òun ṣe lóòótọ́, kò dẹ̀ ti torí ẹ̀ ṣe pé kínní, but ó dúró lórí justice. Ẹ wá jáde, ẹ wá ń sọ pé tẹ́ bá ti gba DNA, tẹ́ bá ti mọ ẹni tó lọ́mọ, tẹ́ ṣe DNA test, ẹ lọ. Why are you deceiving yourself? Ọmọ tẹ́ ti mẹ́ńtò ní láti day one. And Jide Babs, the truth of the matter is that ṣẹ́rí nílùú òyìnbó gan wọ́n ń ṣe bẹ́ẹ̀. Ọmọ téèyàn bí, ẹ lọ wo àìmọye household, àìmọye máa ló jẹ́ pé Ọlọ́run wọ́n fi inú tiwọn wọ́n fi bímọ.
Tó jẹ́ pé biological son wọn, biological daughter wọn, tó tún wọ́n adopt ọmọ tí wọn ò bí just because they want to help humanity. Ṣé yé wa? Àwọn míì, irú ọmọ tó bí kán tó kú lójú ayé wọn, wá ti jẹ́ kán mọ̀ pé tí n bá kú, nǹkan ní mi, àwọn ọmọ aláìní mo fẹ́ fún. Percentage tó máa fún àwọn ọmọ tiwọn gan, it's just a minute percentage, because wọ́n ti jẹ́ kó yé wọn wípé ẹ̀yin náà ẹ lọ ṣiṣẹ́ ibi báyìí. Kò sí pé bóyá pé yẹn bàbá mi lówó, mo fẹ́ tẹ̀bà tì, ìwọ náà máa ṣiṣẹ́ lówó tiẹ̀ ni. So kájà sọ pé ọmọ yìí gan, kájà sọ pé Mohbad kan ló bí, but tẹ bá fún tí bàbá Mohbad bá sọ pé the fact pé nígbà tó Mohbad wà láyé kò denounce ọmọ yìí totally publicly, ká ní pé Mohbad ti mọ̀ ni ìgbà tẹ̀yìn gbọ́, tẹ dúró gẹ́gẹ́ bí abiamọ, tẹ dẹ̀ sọ pé ẹ̀yin nìkan kọ́ ló sọ fún, ó sọ fún dọ́tà yín, ó sọ fún yín, ká tiẹ̀ yọ àwọn external méjì tó kù kúrò ńbẹ̀. Kí lẹ́yìn ò tẹ́ nínú fún pé tó o bá lè sọ, ṣé ká pe àwọn òbí ẹ̀ ni, ká pe ọmọ yìí, ká dẹ̀ ti pé ìlébù kìíní bọ̀, but ọmọ yẹn kò gbégbèsè yẹn, inú ẹ̀dẹ̀ bá gbé títí tó fi jáde láyé. Now ọmọ tó bí, tọmọ yẹn fi pé 5 months, regardless of the circumstances, tó bá ń pín anything nínú kíni ọ nínú Mohbad, á kan ọmọ yẹn. Dídé bá ẹ lọ kọ́ sílẹ̀. Because wọ́n ti ọmọ yìí ti defeat yín, òun kọ́ ló wọ ara ẹ̀ wá sílé ayé. Ẹ̀yin òbí Mohbad tó yẹ kẹ́ dúró kẹ́ jà, ẹ jàjà yẹn ńgbà tí Mohbad wà láyé. Ẹ wá sọ pé ńgbà tó kú tán lẹ. Yes, you have every right láti fight fún. And the truth of the matter, even tó bá fún ọmọ yẹn ní gbogbo inheritance Mohbad, láti sọ pé kì í ṣe Wùmí náà fún, and tó bá fún ọmọ yẹn, ó dìgbà tó bá clock a certain age tó máa ní access sí. Dídé bàṣẹ wá wò báyìí pé tọmọ yẹn bá dàgbà, tọ́lọ́n bá kẹ́ Liam tó tún ṣoríire ju Mohbad lọ, ṣé rò pé tí Mohbad bá mọ gbogbo bí cradle lòun ṣe rí, bí àtiwáyé òun ṣe rí, ṣé rò pé ọmọ yẹn kò ní lọ return inheritance yẹn?
Ó lè lọ return.
Àbí ṣé rò pé ọmọ yẹn gan, ṣé kò ní ṣe jù bẹ́ẹ̀ yẹn lọ fún bàbá Mohbad pé, "Ah, so nǹkan tí ò tọ́ sí mi ni mo gbà"? Èèyàn máa ń láròjinlẹ̀ ni. Tó bá di ní ọjọ́ iwájú, ọmọ máa mọ bàbá tó bí.
Ẹ ṣé gan ma.
Tó bá yẹ pé Mohbad ló bí, tọmọ yẹn bá dàgbà, àwọn lè ṣe jù bẹ́ẹ̀ yẹn lọ fún bàbá Mohbad. Tí ò bá dé iṣẹ́ òun, ọmọ yẹn lè ní sólè sí pé, ah, so nǹkan tí òun ṣe tèmi kì í ṣe oh, because tó bá gbógun Mohbad tí òun ṣe pé Mohbad ló bí ẹ túrì, tó bá di lọ́jọ́ iwájú, tọmọ yẹn tún ti dàgbà, bàbá tó bí mọ́ Liam tó bá sọ pé òun fẹ́ gbọmọ, tíyẹn náà bá dàgbà, tó bá pẹ́ ń tán lòun kẹ́, tó bá will nǹkan fún Liam, ṣọmọ yẹn ò ní máa ní doubt, kò ní máa ní conscience, kò ní máa dá lẹ́rìí pé bàbá mi kan ní nǹkan tí ohun tí mò ń jẹ lé ní, èmi kan ni mo ní.
Ó máa jà, ó máa jà.
Káwá yọ gbogbo yẹn kúrò, tó lọ́n bá kẹ́ Liam, tó bá bójú ẹ̀yìn pé gbogbo nǹkan tó so mọ́ ìbí òun láti wáyé, ṣé kò ní lọ padà láti sanjọ́ fún bàbá Mohbad ni? Ṣọmọ yẹn ò ní ní èrò pìwàdà ni? Ẹ wá ń jà bọ́ tó yẹ kẹ́ jà fún ni pé kí ló pa Mohbad tìyín. Ẹ wá ń jà. Ìjọ mélòó ló ní nǹkan téèyàn ṣiṣẹ́ fún? Ìjọ mélòó ló fi ń tán? Tẹ bá kó kínní ìfọmọ ìtàn tiẹ̀ bẹ̀rẹ̀ kan sọ pé òkè kí Liam máa ná within one year, ṣé gbogbo ohun tó yẹ Mohbad fi sílẹ̀, ṣé kò lè tán ni?
Ó lè tán.
Ilé tí Mohbad kan gan, tí Liam bá dàgbà, tọmọ ẹ tó ṣoríire, ṣé kò lè ní ju nǹkan tí Mohbad ní lọ ni? But sọmọ yẹn gan tó bá dàgbà, tó bá gbọ́ gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí, ṣé kò ní bí wọ́n léèrè pé kí ló pa Mohbad yìí gan, who happens to be my father? Ṣé ọmọ yẹn ò ní béèrè ni? Tó bá béèrè, kí lẹ fẹ́ máa sọ? Ẹ wá lọ ẹ lo 2 years láti fi wá justice. Bàbá ẹ̀ kọ́, bàbá ẹ̀ ni ó wà lórí ní under Mohbad tí tó tẹ̀mí fi jáde lẹ́nu Mohbad. Ẹ fight fún ẹ, wá ń sọ pé ẹ fẹ́ jáde fún DNA nsìn.
Ẹ ṣé gan ma.
Ṣé gbogbo àwọn lọ́ọ̀yà tó ń gbà ẹ, many times náà ti ní kán lọ wo body Mohbad mi tó wà tuntun tó ṣẹ̀ṣẹ̀ gbà iṣó ti lọ wo body ọmọ yẹn? Ẹ jẹ́ ká fọ̀rọ̀ ṣírò ara wa. Àwọn people yìí, wọ́n fún wa lọ́rọ̀ sọ. Dídé babs, àwọn aráàlú ló kù sí lọ́wọ́. Ọlọ́run dẹ̀ ní ká fi fún. Ọlọ́run ló máa gbà á, àkókò tó máa gbà á mọ̀ á níjọba tó fẹ́ fún wa justice o. Ẹ jẹ́ ká tutọ́ ìdànù ara ẹ̀ là ń rí tó ń ṣẹlẹ̀ yìí. Wọ́n fẹ̀ tẹ́lẹ̀, wọ́n palàpalàpà, wọ́n gbé wa lógún lógún, lọ́gbọ̀n lọ́gbọ̀n, wọ́n fi wálẹ̀, wọ́n lọ́njà níbẹ̀ ni. Does it make sense? Dídé babs, ẹ ṣe àdúpẹ́ sà.
Ẹ ṣé gan ma.
Ẹ máa bí tó lọ.
Ẹ ṣé àdúpẹ́ ma.
Yes sir.
Ẹ ṣé gan ma.
Thank you so much sir. Yes sir.
Yes, ma.
Ẹ bá ń kàlàjì. Yes sir.
Wọ́n á gbọ́ ma.
Ó dà.
Àwọn ní ètò tẹ́ fẹ́ gbọ́ ti dé o, jọ̀mọ́, ètò tẹ́ fẹ́ gbọ́ ti dé.
A dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n bá wa dá sí ètò pátápátá. A ní rí jù báyìí lọ.
Láti lápá bí lágbára Elédùmarè, àwa la máa máa wá, ẹ̀yin náà la máa máa bá. Ká ẹ sùn láyọ̀, ká jí láyọ̀ lágbára Elédùmarè. Ìkíní kan báyìí kò ní í ṣe gbogbo wa, ìbànújẹ́ kò ní kọ̀ọ̀gùn sọ̀dẹ̀ wa. Ó dàbọ̀ láti apá bíbá.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy, pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain tí wọ́n máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Asakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2, òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +2348039154637 tàbí
+17808021142.
Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.